Ọba yóò pa ẹnìkọ̀ọ̀kan wa, yóò sì gbé ẹnìkọ̀ọ̀kan wa dìde. So àwọn yìí lọ́lọ́run bá fi ìtàn wọn sọrí súrà yìí. Ó lẹ́ pé ìtàn márùn-ún òun náà ni ó wà nínú súrà yìí gẹ́gẹ́ bí a ti ṣàlàyé fún wa ní àná. Súrà tí ó tóbi ní gẹ́gẹ́ bí a ti ṣàlàyé fún wa, èyí tó jẹ́ pé wọ́n fẹ́ ká máa kà á ní gbogbo ìgbà tí a bá ráyè láti ka súrà náà. Kì í ṣe pé kó jẹ́ ọjọ́ Jímọ̀ nìkan, torí ọjọ́ Jímọ̀, àdìsí tí ọjọ́ Jímọ̀ ti wá, gbólóhùn tí ó wà ń bẹ̀ ó jẹ́ gbólóhùn tí àwọn àfáà sọ wípé kò ní ìfìdímúlẹ̀ tó. So kò sí wá sígbà tí a lè ka súrà yìí. Ká tún wá máa gbìyànjú àti máa ka àyà 10 ní ìbẹ̀rẹ̀ rẹ̀ àti àyà 10 ní ìparí rẹ̀. Ẹni tí bá ń ka nígbà tí ẹni tó burú jù tí ń bọ̀ wálé ayé tí ń ṣe Dàjáàlì tó bá dé, téèyàn bá tún kà náà nígbà náà, so àyà yìí ó máa jẹ́ ìdáàbòbò fún yàn kí ẹni tó burú yìí kó má bàa ṣìyàn lọ́nà kúrò lójú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́, gẹ́gẹ́ bí a ti ṣàlàyé fún wa ní àná. So súrà náà, òun náà ni wọ́n máa kà fún wa. Àyà alákọ̀ọ́kọ́, òun náà ni a túmọ̀ ní àná. Gbólóhùn tí ó parí ẹ̀ tó jẹ́ ìwájà, orí ẹ̀ náà ni a wà, orí ẹ̀ náà ni a ti bẹ̀rẹ̀ tafsiri ní òní. Ṣùgbọ́n wọ́n kà fún wa díẹ̀ níbi ìbẹ̀rẹ̀ Suratul Kahf. Olódi pé a máa bá tafsiri tuntun lọ kí Ọlọ́run bá kí ó sọ́dọ̀ wa. Náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم. كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا. وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ṣàlàyé fún wa lẹ́yìn ìgbà tí a ti bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Ọlọ́run ọba tó ṣe pé òun náà ni Ar-Rahman, ọba tí ìkẹ́ rẹ̀ tó jẹ́ ìkẹ́ tí ó pọ̀ gan. Òun náà ni Ó tún jẹ́ Ar-Rahim, ọba tí àánú rẹ̀ tó pọ̀ gan. Gẹ́gẹ́ bí àwọn afáà ti ń ṣàlàyé fún wa náà ní pé Ọlọ́run ọba jẹ́ Rahman, àánú tó kárí gbogbo ẹ̀dá pátáyáyá, yàrá àtúmọ̀ tí àwọn afáà sọ nìyẹn. Ọlọ́run ọba wa jẹ́ Rahim, ìyẹn àánú tí máa ṣe fún àwọn tó jẹ́ pé àwọn tí bá ń ṣe títí ẹ̀, àwọn tí bá ń tẹ̀lé àṣẹ rẹ̀, tí wọ́n lè jìnnà sí àwọn nǹkan tó ní kí wọ́n jìnnà sí. So Rọ̀yìmù yìí, àwọn ẹ̀mí àmà pè ní àsàkẹ́ ọ̀run àti Rọ̀yìmù àdìsítọ́ wá lórí ilé àdìsítọ́ wá lọ́yìmù ni. So ètò jẹ́ pé Ọlọ́run bá ń jẹ́ Rọ̀yìmù láyé, ó sì tún jẹ́ Rọ̀yìmù ní àlìkìyámọ̀. So ẹ tó bá ṣe tọ́lọ́run ọba, ìkẹ́ tọ́lọ́run ọba bá kẹ́, òun náà ni yóò máa jẹ́ ti Rahim. Ṣùgbọ́n ìgbà tí wàá ká máa dẹ́ṣẹ̀, Ọlọ́run sì máa ṣàánú wa. So ẹni tí jẹ́ mùsùlùmí náà yóò dẹ́ṣẹ̀, Ọlọ́run tó kẹ́. So ìyẹn yóò máa jẹ́ Ar-Rahman, tó pé ìfẹ́ tí ó gbọ̀ngbọ̀n. Súrà náà bẹ̀rẹ̀ pẹ̀lú AlhamduliLlahi alladhi anzala ala abdihi al-kitab.
الحمد لله الذي أنزل على عبده الكتاب.
Ọlọ́run bẹ̀rẹ̀ gbólóhùn náà pẹ̀lú Alhamdulillah. Ní tafsiri àná àṣàlàyé fún wa pé gbólóhùn tí ó lágbára jù náà ní Alhamdulillah. Bó ti rẹ̀ pé gbólóhùn subhanallah òun ni gbólóhùn tí ó ga jù. So àìsàn gbólóhùn bá pé subhanallah Alhamdulillah wàlá ilaha illallah náà gbólóhùn tó ga jù ní. So lẹ́yìn náà ni Allahu akbar. So àwọn gbólóhùn yìí bí wọ́n ti tò tẹ̀léra wọn yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n ti tóbi tó. So gbólóhùn Alhamdulillah yìí òun náà la fi dúpẹ́ fọlọ́run, àìlú gbólóhùn mi àìsí yí padà. Tó bá fẹ́ dúpẹ́ fọlọ́run kò ní bá fẹ́ ahmadullah, kò ní ahmadullah kí ló kà kò sí kò ní tọ́lọ́ba ní kó lò ní Alhamdulillah tó bá bàbá sọ̀rọ̀ fún ọ. Lórí jẹ́ pé gbogbo nǹkan tó sọ̀rọ̀ wà ní ká ṣe tí a bá jẹun tán, ẹnì ká sọ Alhamdulillah. Tá a bá sùn, tá a bá jí, àṣà Alhamdulillah. So wọn ní àbá ti ń ṣe bí ẹni pé òun ń rí ṣe, èyí ó máa sọ gbólóhùn Alhamdulillah. Gbólóhùn tí náà sùn mú wa ní ọ̀rọ̀ asọ́kọ̀ sọ pé o gbọ́ lágbára ju èyí tọ́lọ́mọ bàbá mú wa lọ, kọ́ wá ní ọ̀fẹ́ òun lágbára tiẹ̀. So ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn kò lè ní iyì tó nǹkan tọ́lọ́mọ bá mú wa. Ọlọ́pàá wa bẹ̀rẹ̀ súrà náà pẹ̀lú Alhamdulillah. So bó jẹ́ pé àwọn súrà márùn-ún náà Al-Qur'an Al-Karim lọ́lọ́wọ́ bá bẹ̀rẹ̀ wọn pẹ̀lú Alhamdulillah. Àdẹ̀sàlàyé àwọn ilé fún wa ní àná. Ọlọ́run ní gbogbo tí ń jẹ́ ọpẹ́ pátá yányá tòun Ọlọ́run ni. Ọlọ́run bá wá fẹ́ ṣàlàyé torí pé ọ̀nà lọ́wọ́ ọpẹ́ gbàtọ́ sọ́lọ́run ó pọ̀ gan. Ṣùgbọ́n ìtọ́lọ́run bá fẹ́ ṣàlàyé bíbí ni ni'matu inzalil Qur'an ala rasulillah Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ìdẹ̀kùn pé Ọlọ́run ọba sọ Kùránì kalẹ̀ fánàbí, òun lọ́lọ́run ọba fẹ́ sọ̀rọ̀ ọpẹ́ rẹ̀ bí. Ọlọ́run wa ní alladhi
الذي أنزل على عبده الكتاب.
ọpẹ́ fún Ọlọ́run ọba tí í ṣe ọba Allah, ètò ṣe wípé òun lẹni tó ṣe wípé anzala ala abdihi alkitab, òun ló sọ̀kalẹ̀ alkitaba, ìwé ní jẹ́ alkitab, ṣùgbọ́n ó ti di alquran al-karim. Tọ́lá bá ti sọ pé alkitab nínú alquran al-karim, ìmọ̀ sábà rí fáàsì kí ni o alquran al-karim, tàbí kó rí fáàsì gbogbo ìwé tọ́lá wọn bá sọ̀kalẹ̀ láti sánmà, ó lè jẹ́ ismail James gbogbo òwe tẹ̀tọ́ ọlọ́wọ́n bá sọ̀kalẹ̀ láti sánmà. Ṣùgbọ́n níbi bíi nǹkan tó ń rí fáà lọ́ba, nǹkan tó lọ́ba náà ní al-Qur'an al-Karim. So ọlọ́wọ́ bá là ń pè ní al-kitab. Bó jẹ́ pé gbọ́dọ̀ tó gbajúmọ̀ nígbà tí Abubakar tó kó Kùránì jọ, gbọ́dọ̀ tó gbajúmọ̀ òun náà ní pé al-mushaf, al-mushaf òní gbọ́dọ̀ tí ó gbajúmọ̀.
Tí a padà wá ń pè Qur'an. Kọ́lá lọ́dọ̀ àwọn alábá wọ́n pè ní al-Mushaf, nínú ká pè ní al-Qur'an àbí ká pè ní al-Mushaf. So gbólóhùn tí ó gbajúmọ̀ ni. Ṣùgbọ́n nínú Qur'an, nínú Qur'an gangan, Ọlọ́wọ́ bá pè Qur'an ní al-Kitab lára orúkọ tí oúnjẹ ni. So náà lọ́wọ́ bá tún dá fún wa níbí bíi. Ọlọ́wọ́ bá yìí anzala al-kitaba ala abudi yìí, Ọlọ́run ọba ló sọ Kùránì, ló sọ Kùránì kalẹ̀. Ọlọ́run ọba sọ kalẹ̀ ala abudi yìí fún ẹrú rẹ̀. Sọ bọ́ọ̀lù Ọlọ́run ọba ti sọ Kùránì kalẹ̀, Ọlọ́run ọba ó kà fún Jìbìrìlù, Jìbìrìlù ó wà kà fún Ànábì. Torí pé àwọn èèyàn máa ń sí oríṣi nǹkan gbọ́lé lọ́pọ̀lọpọ̀ ọ̀gá. Sọ̀kè gbọ́dọ̀ wọn bá ní kí wọ́n máa gbé ìwé yẹn bọ̀, ìgbé kan wọ́n máa gbé bọ̀ wá fánàbí, kánàbí ò wá máa kà á. Jìbìrìlù ó wà ní yóò wá kà fún ànábì. Ànábì wa ní àwọn sẹ́kítírì tí wọ́n máa kọ́ sílẹ̀. Ṣùgbọ́n ìwé yẹn ti wà ní kíkọ nínú láwùjọ mahfuz. Ọlọ́ba lè tún fún àwọn tó ń jẹ́ àwọn màláíkà káwọn náà ò ní ní ọ̀dọ̀. So látara bẹ́ẹ̀ ọlọ́ba wa ń sọ kalẹ̀ fánàbí, àwọn sọ̀hábà wọn wá ń kọ́ sílẹ̀. So ọlọ́ba ni a sọ ìwé náà kalẹ̀ àlá abudi. Ọba mẹ́kùn ló sọ ìwé kalẹ̀ àlá abudi yìí, ó sọ kalẹ̀ fún ẹrú rẹ̀. So gbólóhùn ẹrú àti ṣàlàyé fún ara nù, òun náà ní gbólóhùn tó jẹ́ pé òun ló dáa jù téèyàn lè jẹ́ láyé. Gbogbo nǹkan ikú téèyàn ń jẹ́ láyé kò dáa tó kéèyàn jẹ́ Ọlọ́run. Ó jẹ́ dókítà ni o, pòfẹ́sọ̀ ni o, Aláàjì ni o, nǹkan tó bá rí kó jẹ́ nǹkan tó dáa jù òun náà ní kéèyàn jẹ́ ẹrú Ọlọ́run. Àṣàlàyé lè fún wa. Lóòótọ́ àwọn nǹkan tó kù yẹn wọ́n ní yìí gan, ṣùgbọ́n ẹrú Ọlọ́run ó ní ju gbogbo ẹ̀ lọ pàpà yẹn náà. Sọ Ọlọ́run ní wọ́n làwọn yẹ jẹ́ aláwọ̀.
ولم يجعل له عوجا.
Ìyẹn ni pé alẹ́bí anzala ala abdi il-kitaba. Ọlọ́run kọ́kọ́ mú sílátù mọ̀súrí alákọ̀ọ́kọ́ wá, tó jẹ́ pé Ọlọ́run bá fi ń ṣàlàyé pé tí ọpẹ́ fi tọ́ sóhun Ọlọ́run, òun náà ni pé òun Ọlọ́run ọba yìí lòun sọ̀kalẹ̀ alikitaba ala abdi. Ó sọ Kùránì kalẹ̀ fún ẹrú rẹ̀ tí ń ṣe ànábì. Kùránì tí wọ́n ní wàlámúyẹ́jẹ aláwù ìwàjànù. Ọlọ́run ọba yìí alẹ́bí lámúyẹ́jẹ ìwàjàn. Ọlọ́run ọba ò ṣe iwájú mistake kankan. Ọlọ́run ọba ò ṣe sọ lèlìkìtà fún mi náà. Àtàlàyé lè náà fún wa láì àná níwọ̀n bá díẹ̀ pé láti bẹ̀rẹ̀ wá làwọn èèyàn ti ń tako Kùránì tóbi dìde, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà ẹni akọ òní mistake mú jáde. Ẹni tó bá lóun mistake jáde, àwọn èèyàn wọ́n dá lóhùn padà, yóò rí pé òun ni làákàyè òun kò kún tó. So látara bẹ́ẹ̀ àwọn yóò rí mistake kábàá tó sọ pé ìsìn làwọn abẹ́ rí mistake kò ṣeé ṣe mọ́. Ọlọ́run bá ti dáàbò hàn lópin kan yáyá. Ọlọ́run bá ní òun ara tọ́pẹ́ ti tọ́ sí òun nìyẹn.
ولم يجعل له عوجا.
Òun Ọlọ́run ọba òun ò ṣe mistake kankan, wíwọ́ kankan. Wíwọ́ èyí nǹkan máa wọ́ kẹ́ bá máa bá ti sọ, a máa wọ́ ní ìta, nǹkan sì máa wọ́ ní inú. Tẹ́gbẹ́ ẹlòmíì ìta lè yóò ti rí wípé kínní yìí wọ́, inú sì ní ẹlòmíì inú lè yóò tó rí pé kínní yẹn wọ́. Kùránì ò ní kankan bẹ́ẹ̀. Lá ìwàjà fi zọ ìrìlí wà fi bá ti lù. Kò sí mistake kankan àbí wíwọ́ kankan ní ìta Kùránì àti inú rẹ̀. Ìta Kùránì ó náà ní gbogbo gbólóhùn tí ń bẹ nínú Kùránì. Téèyàn wó lọ́kàn báyìí, ó lè rí mistake mẹ́. Inú ẹ̀ òun náà ní túmọ̀ rẹ̀. Ẹ bá mọ̀ túmọ̀ dáadáa, tó mọ̀ túmọ̀ dáadáa, tó ẹ tó tún kẹ́kọ̀ọ́ dáadáa, tó bá tún wọnú ẹ̀ kò ní bá mistake náà Kùránì kẹrì. Ṣògbọ́n yìí ni àtúlọ́wọ́ lánàá ìpè Ọlọ́run ọba òfin ìwàjà, Ọlọ́run ọba òfin sínú Al-Qur'an Karim. Alákọ̀ọ́ náà afá ọkọ̀ sọ ni pé tí wọ́n bá sọ yìí pé tí a bá fún ní fatia, Tó jẹ́ áwájú tàbá fún ní fàdàrà bá ní áwàjá ní òun tiẹ̀ wíwọ́ èyí tí máa fojú hàn lára nǹkan tó bá ga lọ sókè, òun ni wọ́n máa ń pè ní áwájú. Ṣùgbọ́n tí wọ́n bá pè nǹkan ní iwájú, wíwọ́, òun ló kó gbogbo wíwọ́ tán yányán sínú. Wíwọ́ nǹkan, kódà tó ń sọ pé nínú ìsẹ̀mí èèyàn kan, wọ́n lè sọ pé iwájú wà mẹ́, ìgbésí ayé rẹ̀ wọ́n lè ní iwájú wà mẹ́, òun náà ni pé kò smooth, kò bára mu. So ọlọ́ba wa ní wàhálà mi yẹ jẹ́ àlùkùránì.
ولم يجعل له عوجا.
So Ọlọ́run ọba ò ṣe fún Kùránì ìwàjà ń mistake kankan. Àwọn tó ń jẹ́ àwọn onílùgà tí wọ́n mọ èdè Lárúbáwá, wọ́n ti mọ̀ wípé ìwàjà yẹn nákírà ló jẹ́. Ànákírọ́tù fi síyáàkì náfi lil umum, sọ àwọn ìfìdú ẹ̀tọ́ fìdú lil umum mà. Òun náà ní ike téèyàn bá ti rí nákírà tó bá ti wá báyìí sẹ́ni wà lámùbẹ̀yẹn ní náfíyù, nítorí sọ ni pé kò sí kankan, gbogbo tí ń jẹ́ mistake kò sí kankan náà fún mi kẹ́yìn. Èèyàn lè rí ẹyọ kan báyìí, èèyàn lè rí nù kankan yẹ bá wọn fà sọ. Wọ́n lè sọ fún wa pé Kùránì, nǹkan méjì ni Kùránì kó sínú látòkè tó fi délẹ̀. Kí ni nǹkan méjì tí Kùránì kó sínú látòkè tó fi délẹ̀? Nǹkan alákọ̀ọ́kọ́ òun náà ni àlẹ́kọ́bárù, nǹkan téèyàn ọ̀mà ká sọ fún Kùránì látòkè tó fi délẹ̀. Abala àkọ́kọ́ nìyẹn, nǹkan téèyàn ọ̀mà bàtí kàńtà kalẹ̀ ọ̀rọ̀ ní ìsìn, nǹkan tá a mọ̀ ni wọ́n sọ fún wa Kùránì. Alhamdulillah, gbogbo ọpẹ́ tọ́lọ́run ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run bá sọ fún wọn nìyẹn. So alẹ́ bí angala ala abdi il-kitaba, ó mọ kíní yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run sọ fún wọn nìyẹn pé bóyá ò bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run sọ fún wọn nìyẹn pé òun sọ Kùránì kalẹ̀ fún ànábì. Wàlàmì ẹ̀jẹ̀ aláwọ̀ ìwàjà, ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kọ́bárù nìyẹn. Ọlọ́run bá ń ṣàlàyé fún ọ wípé kò sí mistake kankan nù kí ni ó Al-Qur'an. So gbogbo kọ́bárù ìpátá yẹn tó lọ́ọ́ bá wa sọ fún wa nínú Kùránì, abala kan yẹn nínú Kùránì, gbogbo rẹ̀ pátá yẹn sídìkùn, òdodo ni, òdodo ni. Ọlọ́run bá máa ń sọ̀rọ̀ báyìí. Àwọn sọ́jà, àwọn àfa, àwọn ní information tá a máa ń fúnra wa, àwọn tá a jẹ́ èèyàn, yìí máa ń ní òdodo nínú, yìí sì máa ń ní rọnu. Kò sẹ́ni kan tó sọ pé láti àtọ́ ti bí òun dégbà tó ń dé yìí, gbogbo information tó ń fún yàrá yé yìí pé kò ní sí irọ́ ńbẹ̀, òdodo wà níbẹ̀, irọ́ yóò sì wà níbẹ̀. Ṣùgbọ́n information àtọ́lọ́ kò sí la, information àtọ́lọ́ ọba kò sí irọ́ kankan bẹ́ẹ̀.
الله أكبر.
Òdodo ní lọ́dọ̀ tó fi délẹ̀ ló fi jẹ́ pé information àtọ́lọ́ ọba fún wa olówó àánú Kùránì yìí. Information yìí wá nìyí, mistake tí ó sì bẹ́ẹ̀ ni wípé kò sí irọ́ níbẹ̀, òdodo ni láti bẹ̀rẹ̀ tó dé kí ni o tó fi dópin. So abala àkọ́kọ́ tí Kùránì ní nìyẹn. Abala ẹlẹ́ẹ̀kejì tí Kùránì ní, òun náà ni abala ìmáa sọ wípé nǹkan báyìí òfin ṣẹ̀ríà, abala òfin. Ìwọ tó jẹ́ olówó tó lówó lọ́wọ́, yọ zàká nínú owó rẹ̀ kú fún tálákà. So abala òfin ni. Ẹnì kọ̀ọ̀kan yìí ò gbọ́dọ̀ má kírun ní àwọn táìmù báyìí, abala òfin ni. Gbogbo òfin tọ́lọ́run wá sọ̀kalẹ̀ yẹn láti ìbẹ̀rẹ̀ tó fi dé òpin, Ọlọ́run ọba ọ̀wá wò pé ah, mo fẹ́ fi ara ní àwọn èèyàn yìí, ẹ jẹ́ n ṣòfin tí ó ní wọn la. Ọlọ́run síbẹ̀ kò wọ ẹnìkan pé àwọn eléyìí ẹ jẹ́ n fífọ̀ wọn, àwọn eléyìí ẹ jẹ́ kí n fìyà jẹ wọn, kò wú bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n àgéǹtì àwọn eléyìí, ẹ jẹ́ n fífọ̀ àwọn eléyìí, kò wú bẹ́ẹ̀. Ọmọ èèyàn ni wọ́n fi sí orí ipò tọ́jà igbe yóò fòfin lẹ̀lẹ̀, òfin yẹn lè fífọ̀ àwọn kan, wọ́n lè má fífọ̀ àwọn kan. Ó lè dára sáwọn èèyàn kan, kọ́ lè dára sáwọn èèyàn kejì. Gbogbo òfin tí wọ́n bẹ inú Kúránì látòkè tó fi délẹ̀, kò wá sí kankan tó jẹ́ pé Ọlọ́run ọba fi wá wà bàyà. Kí wọ́n sọ pé Ọlọ́run ọba yìí ó á àwọn olówó tó ní ká máa náwó wa sójú ọ̀nà àbíkẹ́ Ọlọ́run, ká máa náwó wa, ká máa yọ zàká mẹ́. Nígbà tí bọ́lá bá fẹ́ fìnira kàn wá ní olówó oníṣọ́ bẹ́ẹ̀ lọ́wọ́.
So ìyẹn ló jẹ́ pé ó ṣàlàyé fún wa wípé gbogbo apala kejì tí bẹ́nu Al-Qur'ani Karim tó jẹ́ òfin Ọlọ́run ọba, gbogbo òfin pátáyányán déédéé ní mẹ́bẹ̀. Kò sí pé wọ́n ṣe fẹ́ nìkan abala Ọlọ́run wa ẹ̀rí àwọn ọkùnrin, Ọlọ́run máa fẹ́ràn wọn gan, òfin tó bá wọn mu lọ́lọ́run wá fáwọn. Àwa tá a wá jẹ́ obìnrin, òfin tó lọ́run bá fún àwa, òfin tí yóò ṣe ni. Àyàfi tí nǹkan bá kú díẹ̀ nù làákàyè ló kù. Ẹni wọ́n gbé obìnrin o, Ọlọ́run bá fẹ́ fún àwọn obìnrin àbẹ́ ìwà rí báyìí ni Ọlọ́run á dáhùn fẹ́ fún wọn ni. Àwọn ọkùnrin Ọlọ́run á kó dààmú fún wọn. Àbí tí nǹkan bá kú díẹ̀ nù làákàyè ni. So gbogbo òfin Ọlọ́run ọba pátá yányá àdìmọ̀ ó máa ń tọ́ da fọkùnrin, ó máa ń tọ́ da fún kíni o, obìnrin. Lọ́lọ́run sọ wípé wàtámàtì kalimatu rabbika sidqan wa adla la mubaddila li kalimati.
وعدلا.
Ọlọ́run ní gbólóhùn Ọlọ́run ọba tí ń bẹ tọ́lọ́run ọba sọ tó jẹ́ tó wà ní Qur'an látòkè tó fi délẹ̀ táàmù sídìkan, ó pé gbogbo information abẹ pátá yẹn táàmù sídìkan, òdodo gbogbo information abẹ wà á dín lá gbogbo òfin bẹ pátá yẹn kí ni ó déédéé. So ìyẹn ló jẹ́ pé àwọn afáàmì ṣàlàyé fún wa wípé gbólóhùn ìwà já yẹn, so àyà tá a lè fi túmọ̀ ẹ̀ náà ni wàtámàt kalimatu rabbika sidqan wa adlan.
وعلي.
Òun náà ni pé kò sí mistake kankan, gbólóhùn Ọlọ́run ọba pé kò yí jẹ. So bó ti yẹ kó rí gẹ́lẹ́, òun náà Ọlọ́run ọba gbé kalẹ̀. Kọ́nà ní kí ẹnì kọ̀ọ̀kan wa kí a lè nígbàgbọ́ sí.
آمين.
Náà àyà tó tẹ̀lé.
قيما لينذر بأسا شديدا.
Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń sọ ní àyà ẹlẹ́ẹ̀kejì inú Suratul Kahf. Ọlọ́ni kọ́ yìí máa ń Kùránì yìí ó wá jẹ́ kọ́ yìí máa ń. Ìtumọ̀ kọ́ yìí máa ní pé mustaqiman. Ìtumọ̀ táwọn afọ àkọ́kọ́ fún nìyẹn. Ìyẹn ni pé Kùránì yìí ó mustaqiman. Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó wà bó ti yẹ kó wà, ó wà moderate. So látẹ̀fòrítọ́ fi í wàlá ìfọ̀rọ̀tọ̀. So kò sí àṣe ètò, kò dẹ̀ sí àṣekọjá àlà nínú Qur'an, kò sínú Qur'an. So gbólóhùn kọ́ yìí máa ń yìí, gbólóhùn tó jẹ́ wípé ó ń túmọ̀ lámúyẹ̀jẹ̀ aliláwù ìwàjá, orí gbólóhùn yẹn túmọ̀ kọ́ yìí máa ń gbólóhùn tó túmọ̀ nìyẹn, lámúyẹ̀jẹ̀ aliláwù ìwàjá. So gbólóhùn tó túmọ̀ nìyẹn pé tá a bá yọ gbogbo, tá a bá ní a bá yọ gbogbo ẹ̀ kúrò bẹ́ẹ̀, tá a fi kọ́ yìí máa ń yẹn síbẹ̀, ó máa dúró sáyè yẹn. Gẹ́gẹ́ bí àwọn afáàfin sọ, ó máa dúró sí ààyè yẹn. So kọ́ yìí máa ń yẹn, oríṣi ọ̀rọ̀ làwọn afáà sọ níbẹ̀, ṣùgbọ́n àlè máa sọ̀rọ̀ náà lọ rẹ̀ títí. Gbogbo wọn náà ni wọ́n gbà yìí pé hálù ni. Gbogbo wọn náà gbà yìí pé hálù ni, ṣùgbọ́n sọ ìbílẹ̀ hálù, ibi tí ta gangan lọ́wọ́ ní hálù yẹn, ibi tí ọ̀rọ̀ àwọn àfáà tí ó ti ní agbára nìyẹn pé ta lẹni tó ní hálù. So ìyẹn kọ́ la fẹ́ máa yanjú bí Ìlọrin rẹ títí. Àwọn kan sọ pé wàhálà bí ẹjẹ aláwù ìwàjà ọlọ́pàá bó ṣe mistake kankan sínú Al-Qur'an. Dọ̀míru wú yẹn, òun náà ni ó jẹ́ kí ni o sọ ìbùlà ha. Ọlọ́run wa ṣe lẹ́ tó jẹ́ pé tí Kùránì wa jẹ́ kí ni o kọ̀ yìí mà pé wú yẹn wa máa jẹ́ sọ ìbùlà ha. Ọ̀dọ̀ pé àwọn tí wọ́n jẹ́ àwọn afọ́ni náà wù kí álù wọn máa jẹ́ rọ́fù, kó jẹ́ marfu àti kó jẹ́ mansub, òní wọn sábà fẹ́ràn jù. Sọ ọ̀rọ̀ yẹn ló jẹ́ pé àwọn kan sọ wípé a lè gbà wípé wọ́n ti pa gbogbo àti sọ ìbùlẹ̀ àlù ni o àti amílù hàl wọ́n ti parẹ́ pé wà jàálàwú kí ni ọ jàálàwú kọ̀ yìí mọ̀ ni. Sọ wípé ìtọ́wà mẹ́rin yẹn, Ọlọ́run ọba wa ṣe Kùránì yẹn ní nǹkan tó ṣe wípé ó dúró déédéé. Àtọ̀rọ̀ míì tí àwọn àfáà sọ.
lórí ẹ̀ tó jẹ́ pé ìfẹ́ máa gbà wá ní àsìkò. Náà tó lọ́dọ̀ bẹ́ẹ̀, Kùránì yìí ó kọ́ yìí máa ń nǹkan tó jẹ́ wípé ó dúró dáadáa ni. Ọlọ́run ọba dẹ̀ ti pe Kùránì ni ó pè ní kútùbọ́n kọ́jìmá. Sọ nínú súrọ́tù tó jẹ́ lam yakuni alladhina kafaru, Ọlọ́run rasulun minallahi yatlu suhufan mutahhara fiha.
من الله صحفا فيها كتب قيمة.
Ọlọ́ni rasulun minallah, ọlọ́ni ìránṣẹ́ kan látọ̀dọ̀ Ọlọ́run, yẹtìlú suhufan mutahhara. Ìránṣẹ́ yìí òun ló ń ka suhufan mutahhara, ó ń ka àwọn ìwé tá a ti ṣàfọ̀mọ́ rẹ̀, ìyẹn ni pé kò sáìdá kankan nú ẹ̀. Ọlọ́run wáyé pé mutahhara, a ti ṣàfọ̀mọ́ rẹ̀, kò sí àìdá kankan nínú ìwé náà. Ó wá ní sí a
فيها كتب قيمة.
ìwà ń bẹ nínú àwọn sóòfù náà, àwọn kútùbùn, torí pé Kùránì ní àwọn oríṣiríṣi chapters náà fi pè ní kútùbùn kọ́ yìí mọ́. Àwọn ìwé, àwọn chapters ló wá máa túmọ̀ sí mẹ́rin, àwọn súrà oríṣiríṣi, gbogbo súrà ìwá ló wá jẹ́ kí ni o kọ́ yìí mọ́, nǹkan tó dúró dáadáa, òun náà ni wọ́n ń pè ní kọ́ yìí mọ́. Sọ ní jẹ́ pé Ọlọ́run ọba ń sọ pé ọpẹ́ tọ́ sí òun. Abalẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó pé tọ́sọ́nà òun náà ní pé nítorí pé ó sọ Kùránì kalẹ̀, ẹlẹ́kìnní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní pé Kùránì wá ní o fi kàmáàlì ní istiqama. Kùránì yìí dídúró rẹ̀ ó wá jẹ́ nǹkan tó jẹ́ wípé ó pé tányányá tí ó sì èméjì mẹ́rin. So nínú ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì, èyí tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà tí wọ́n túmọ̀ kọ́ yìí máa ń sí, òun náà ni mọ̀ àìmí náà ni. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n túmọ̀ ẹ̀sìn nìyẹn pé Kùránì jẹ́ mọ̀ àìmí náà ń gbogbo tí àtọ́jú ṣáájú lọ, gbogbo tó wà nínú ẹ̀ pátá yányá Ọlọ́run ti kó sínú Kùránì. So ọ̀tọ́ nìkan wà mọ̀ àìmí, òun náà ni pé kò sí nǹkan tí ó ẹ̀kàn pa, gbogbo tó wà nínú tó lọ Kùránì ti kó gbẹ̀ sínú. Sọ gẹ́gẹ́ bí àwọn afọ́ntẹ̀sí lára àtúmọ̀ tí wọ́n fún kọ́yì mọ́ nìyẹn. Ṣùgbọ́n èyí tó dáa jù níbẹ̀ òun náà ni pé mustaqim, òun náà ni pé Kùránì o, ó jẹ́ nǹkan tó dúró dáadáa. Tó jẹ́ báyà Kùránì ọlọ́ni inna hadal Qur'an yahdi lillati hiya aqwam. So Kùránì tẹ̀ ń wò yìí o, ó ń gáìdì àwọn ènìyàn lọ síbi àwọn nǹkan tó ṣe wípé ó dúró dáadáa. Kùránì náà dúró dáadáa, ó tún wá ń gáìdì àwọn ènìyàn lọ síbi nǹkan yẹn ni pé nǹkan tó dúró dáadáa yóò fún wọn ní information tí ó wúlò fún wọn, yóò dẹ̀ fún wọn ní òfin tó máa jẹ́ nǹkan tí ó máa wúlò fún wọn. So Kùránì yìí ó jẹ́ nǹkan tí èèyàn fi máa ń sọ oríire láyé àti ní àlùkìyámà téèyàn bá bímọ. So ọlọ́pàá wọn sàròyìn lọ pé ìyún mi ọ́.
لينذر بأسا شديدا من لدنه.
Ọlọ́run ọba wa mú láàmù wa, láàmù yẹn náà máa ń pè ní láàmù tàlíìm. Àwọn àfáà wa sọ fún wa wípé láàmù tàlíìm ni ó máa ní fíìmì tó sopọ̀ mọ́. Kí ló sopọ̀ mọ́? Fíìmì yẹn jìnnà, òun náà ní anzala. Olóṣopọ̀ mọ́, kò ní sopọ̀ mọ́ kọ́ yímọ̀. Sọ torí pé kí ni Ọlọ́run sọ Kùránì kalẹ̀. Ọlọ́run ọbẹ̀ sọ rízì tọ́lọ́run bá fi sọ Kùránì kalẹ̀. Kí ni tó fà á tọ́lọ́run ọba fi sọ Kùránì kalẹ̀? Ọlọ́run ní tó fi sọ Kùránì kalẹ̀ fún
لينذر بأسا شديدا من لدنه.
nǹkan méjì náà lọ́wọ́ fi ráwọn òjíṣẹ́, àlè ìdárú wà tẹ̀síì. Nǹkan méjì ni àwọn tí wọ́n wá jíṣẹ́ fún, àwọn kan ó gbàṣẹ́ yẹn lọ́wọ́ wọn. Àwọn tó bá lè gbàṣẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run ní kí àwọn tí wọ́n jẹ́ àwọn òjíṣẹ́ kí wọ́n máa sọ bí tí wọ́n ó dé sí láìkí àmọ́ táwọn bá gbàṣẹ́ lọ́wọ́ wọn, ìyẹn là ń pè ní tẹ̀síì.
Àwọn tó bá wá jẹ́ wípé wọn ò gba iṣẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run ọba ní kí wọ́n máa kìlọ̀ fún àwọn eléyìí, ìyẹn là ń pè ní àlè ìdárò. So méjèèjì náà Ọlọ́run bá wá mention ní méjì lọ́lọ́run bá mention níbí méjèèjì.
كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين.
So àyà iná náà kà fún wa pé àwọn ènìyàn ẹyọ kan péré òun náà ni wọ́n jẹ́. Ọlọ́run bá padà ṣàlàyé fún wa wípé àwọn Ọlọ́run ọba àwa lọ jẹ́ ẹni tó gbé àwọn ànábì Ọlọ́run ọba dìde kí wọ́n máa jẹ́ mubashirina wa
ومنذرين.
ẹni tí ó máa fún àwọn tó bá ṣe tọ́lọ́ ní ròdùnú, tí wọ́n dẹ̀ máa kìlọ̀ fún àwọn tó jẹ́ pé wọn ò bá ṣe tọ́lọ́. Àyà iná wa ń sọ pé níta torí ẹ̀sọ́ Kùránì kalẹ̀ nìyẹn, kìí ṣe pé torí nǹkan kan míì, ó kàn tó wúlò fáwọn nǹkan míì fún wa ni. Ó lè wúlò pé kó jẹ́ wòsàn fún wa, sọ ó lè jẹ́ dáadáa fún wa, ṣùgbọ́n tó bá torí ẹ̀sọ́ kalẹ̀ gẹ́gẹ́ lọ́wọ́ máa sọ níbí. Ọlọ́run ní lìyúnzìrọ̀
لينذر بأسا شديدا من لدنه.
nítorí kí ta ni fáìlì tó wà níbi yúnzìrọ̀ yẹn lọ bá òun náà ni abudu àlá abudi, nítorí kí ànábì ó lè bá a máa kìlọ̀. Ṣẹwárí pìlì áńdàrọ̀ lọ́dọ̀ àwọn alárúbáwá, òun máa ń ní ọ́bjẹ́kì méjì. Òun ní pìlì áńdàrọ̀ máa ń ní ọ́bjẹ́kì méjì. Sọ nínú àyà kan ọlọ́ni fa án dọ̀túkùn náírọ̀ tàlàzọ̀.
تلظى.
Sọ Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ wípé èmi Ọlọ́run ọba ò
فأنذرتكم نارا تلظى.
tábà wo bẹ́ẹ̀ nísìnyí, andartukùn kún ló jẹ́ mọ̀fúrúbì alákọ̀ọ́kọ́. Sọ náírọ̀ tàlàzọ̀ òun ló jẹ́ kí ni ọ, òun ni ó jẹ́ mọ̀fúrúbì náírọ̀ yẹn ló jẹ́ mọ̀fúrúbì ẹlẹ́ẹ̀kejì. Nínú àyà mi ọlọ́ni iná anzarnakum azaban qariban, anzarnakum azaban qariban. So fíìlì anzarọ̀ ó máa ní mọ̀fúrúbì méjì. Ọlọ́run ọba wa pa tó gbé á ti gbọ́ mọ̀fúrúbì alákọ̀ọ́kọ́ yé, Ọlọ́run parẹ́. Tábà tún débi ọwọ́ sàlẹ̀ tí ó tún ní jìnnà sí bí nísìnyí, Ọlọ́run ọba tún wá lọ pa mọ̀fúrúbì alákọ̀ọ́kọ́, Ọlọ́run bá parẹ́ bí tábà tún wá dé sàlẹ̀, Ọlọ́run tún wá pa mọ̀fúrúbì ẹlẹ́ẹ̀kejì rẹ̀. Lóye pé Kùránì ìmọ̀ tó máa kọ́ yẹn nílé Lárúbáwá ni. So níbi bí nìsín lìyúndírọ̀,
لينذر بأسا شديدا من لدنه.
ìyẹn ni pé lìyúndírọ̀ lẹ́dínà káfàrú bá sán ṣẹ̀dídán mílà dúnìkù. So nítorí kánàbí ò lè bá a kìlọ̀ fún àwọn tó bá ń ṣe kèfèrí sọ́lọ́hun ọba, kó lè kìlọ̀ fún àwọn tí bá ń ṣe kèfèrí sọ́lọ́hun ọba. Kí ló máa kìlọ̀ fún wọn? Bá sán ṣẹ̀dídán mílàdúnì. So bá sán ètò máa túmọ̀ sí ní ìyà, àdábán ìyà. Ọlọ́run á ní ṣẹ̀dídán ìyà tó lágbára mílàdúnì hù. Èyí sá pé ìyà yẹn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí máa fi jẹ́yàn. Kára bí ó máa kìlọ̀ fún wọn bẹ́ẹ̀. So ìyà tó ga jù náà nìyà náà. Ìyà máa ṣẹlẹ̀ sí kèfèrí láyé láti lè wò pé bóyá yóò ronú kúrò nínú kúfúrú rẹ̀. Tí ó bá wá kúrò bẹ́ẹ̀ tó fi lè kúlé lórí, yóò tún wá jẹ ìyà tó lágbára. Òun náà ni ìyà náà. Ọlọ́run ní kẹ́ni kọ̀ọ̀kan wá jẹ ní náà.
آمين.
So gbólóhùn àkọ́kọ́ ní ilé iṣẹ́ àkọ́kọ́ nìyẹn tí Kùránì wá ṣe náà. Wà yubashshiru al-mu'minin.
ويبشر المؤمنين الذين يعملون الصالحات.
Nǹkan ẹlẹ́ẹ̀kejì èyí tó jẹ́ wípé Kùránì wá ṣe tá a pè ní tẹ̀bṣír. Tẹ̀bṣír ń tiẹ̀ òun ò kì í ní màfúrú bíi méjì. Màfúrú kan ní ó ní. Sọ yóò wà ní bá tó bá fẹ́ máa lọ síwájú. Sọ ṣùgbọ́n níbi bíi nínú èdè Lárúbáwá wọn a máa Fojú fo àràfi járì, pàtàkì jùlọ nígbà tó bá jẹ́ wípé a bá fẹ́ máa rí nǹkan kan tó jẹ́ pé ó máa ń jẹ́ masdaru mọ́ awwal, wọ́n máa fojú fo àràfi járì kúrò níbi tí àràfi járì bá ti fẹ́ wà nínú masdaru mọ́ awwal. Ilé ìrọ̀lẹ́ tẹ̀lé bí ìwà ìbáṣírọ̀ mu'minina, àti kí ànábì ó lè bá a fún ní ròódùnú àlìmúmìnínà, àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo yẹn lánàá pé nìyúndírọ̀lì káfìrínà bá sáńṣẹ̀dídá nílàdúnú wàyùbá ṣírọ̀lì múmìnínà, kódẹ̀ lè fún ní ròódùnú àwọn tí wọ́n jẹ́ múmìnì alladhina ya'maluna s-salihat.
يعملون الصالحات.
Àwọn wo ni àwọn tí wọ́n jẹ́ múmìnì? Alladhina ya'maluna s-salihat, àwọn tí wọ́n ń ṣe dáadáa. Ọlọ́run tó kọlifáì rẹ̀ tó bá àwọn mùmìnì kan wà tí wọ́n kọ́ jẹ́ ìyá náná, kọ́lọ́mọ́ ká wọn mọ́ wọn
آمين.
آمين.
kí wọ́n tó jẹ́ ní àlìjánnà nítorí àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ẹni bá ti ń bẹ nínú ẹ̀mí rẹ̀ min kọ́ọ̀lù dáná fẹ́mi náà ìmọ̀ nǹkan tó kéré bí ọmọ náà tó jẹ́ ìmọ̀, irú ẹni bẹ́ẹ̀ ò ní ra sí inú náà. Lóbi jẹ́ pé torí pé wọ́n ní ìmọ̀, orí àwọn èèyàn kan tí wọ́n ń ṣe àwọn nǹkan tó kù díẹ̀, o ò lè sọ wípé wọ́n ti di kèfèrí. So ọ̀rọ̀ òfin ní máa dáṣà kúlù bíi àti kúfùrù. So kò sẹ́ni kankan ní àwọn tó ṣáájú lọ tó sọ bẹ́ẹ̀, kò dẹ̀ sí ẹ̀rí kankan tó wà nínú Al-Qur'an Karim àbí nínú àdìsí tó fi jẹ́ múlẹ̀ yìí pé gbogbo ẹni tó bá ti ṣe bídí àpáta yányá yóò jẹ́ kèfèrí, gbogbo wọn dẹ̀ máa wà nínú náà lọ gbére tí wọn ò ní jáde kúrò nínú ara mùsùlùmí náà ni wọn, ṣùgbọ́n òye kí wọ́n kọ́kọ́ jìyà náà kí wọ́n tó di ẹni àlùjánnà náà. Sọlá wọn bá qualify alladhina ya'maluna as-salihat.
الذين يعملون الصالحات.
Ọlọ́ni àwọn tí wọ́n máa ṣe dáadáa, wọ́n ti pa nǹkan tó jẹ́ pé ó wà níwájú sọ́ọ̀lẹ̀ áàtì rẹ̀. Kí ni wọ́n máa ṣe? Òun náà ni àwọn aṣẹ́, àwọn tí ó máa ṣe àlẹ́ àmàlà as-salihat, àwọn aṣẹ́ẹ̀rẹ́, àwọn ọlọ́wọ́ máa ń ṣe bẹ́ẹ̀. So àwọn sọ wọ́n ṣe bí ẹni tó ṣe yí pé bíbá bẹ́ẹ̀ pé àwọn tànà sá, wọ́n ti bí ẹni tó gbàgbé pé kò tiẹ̀ sí mọ̀ọ́sùfù bẹ́ẹ̀, wọ́n wá mú sífà wá. Sọ nínú èdè Lárúbáwá ara kan tí a bá ń bẹ̀rẹ̀. So àwọn bẹ́ẹ̀ pé ìyá amaluna salihat, àwọn afá wa ní májẹ̀mú mẹ́ta, òun náà ni ó jẹ́ nǹkan tó jẹ́ wípé tí o bá ń ṣe tí ó fi jẹ́ gbígbà, tí ó fi lè wà ní àwọn ilé ìtọ́jú pé wọ́n jẹ́ ẹni àlùjánnà. Májẹ̀mú àkọ́kọ́, ẹni tí ó ṣiṣẹ́ tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ yóò jẹ́ mùsùlùmí. Ìyàgbọ́n ló ń pè ní àlìmúmì nínà, ọlọ́pàá ọmọ akọ́lọ́ kọlifáì rẹ̀. So ẹni tí ó ṣiṣẹ́ yóò kọ́ jẹ́ mùsùlùmí. Kéèyàn ní mo fẹ́ràn àwẹ̀ àwọn mùsùlùmí, torí ẹ̀ mo máa bá wọn gbàwẹ̀ ni, àlejò wọn gbàwẹ̀ ni, mo láìpẹ́ wọn mùsùlùmí wọn gbàwẹ̀, àwẹ̀ wọn dáa púpọ̀, kò sì jẹ́ mùsùlùmí. Irú ẹni bẹ́ẹ̀ kò ní nǹkan kan, ó kàn fi ní panú ni. Tí ò bá ti jẹ́ mùsùlùmí, ó lè ṣe nǹkan kan tí mùsùlùmí ń ṣe kò ní. Kọ̀ọ̀kan á wí, ah, èmi ni gómìnà, ó lè jẹ́ kèfèrí. Lọ́ba wò wí pé, ah, mo gbọ́dọ̀ yí àwọn mùsùlùmí sí, lọ́ba lọ jímọ̀, lọ́ba bá wọn kí jímọ̀, ọkàn lọ́jọ́ abẹ́ẹ̀sì ni. Sọ ọ̀rọ̀ ìgbé kí ni o, iṣẹ́ yẹn Ọlọ́run ní gbà lọ́wọ́. Tẹ́lẹ̀ kìí ṣe mùsùlùmí, kó dà kó máa kírun lójoojúmọ́, ọ̀rọ̀ kan di mùsùlùmí náà. Eléyìí ọ̀sọ́ di mùsùlùmí. Sọ látara bẹ́ẹ̀, téèyàn ọba ṣiṣẹ́ tó dáa, èèyàn kọ́kọ́ jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, téèyàn ọba ṣiṣẹ́ tó dáa, tọ́lọ́wọ́n ọba ó gbà lọ́wọ́ èèyàn, òun náà ni wípé yóò jẹ́ pé Ọlọ́run ló ní kéèyàn ó ṣe. Inú kéèyàn ó lè fi Kùránì sẹ́yìn lé lórí, àbí kéèyàn ó lè fi àdíìsì kó lè dé kí ni o, kó lè fi sẹ̀rí lé lórí. Kùránì ẹ̀rí rẹ̀ dà Kùránì. Kí lẹ̀rí rẹ̀? Àdíìsì. Kí ló sọ̀rọ̀ fún wa lánàá nígbà tó fẹ́ tẹ̀síìrì? Àgbẹ̀yìn à tẹ̀síìrì bẹ́ẹ̀ ṣe bíbí àyè. Torí pé kí ni o, ẹ̀rí Kùránì tẹ̀lé mú wa, ẹ̀rí kí ni o, àdíìsì tẹ̀lé mú wa. Sọ̀tẹ́ gbọ́dọ̀ yẹn wà ní mújímọ́lù, ẹ̀rọ níjọba máa ké yóò wá máa jà láàmú. Tó bá ṣe wáàsí, kò sí náà kọ́ wá sílẹ̀ pé àyè tó fẹ́ ṣe wáàsí rè, kò sí náà kọ́ wá sílẹ̀ pé ọ̀nà tó gbà ṣe wáàsí rè.
Kò ní ẹ̀kọ́ wá sílẹ̀ pé àsìkò tó ṣe wá sí rí kò sí. Láàmàkán, láàzàmán, láàkèfíyà. Yóò kò sí. Wọ́n bẹ̀rẹ̀ máa ṣe wá sí fàdákẹ́ ìnáfàkàtì tẹ̀kẹ́ ṣe wáàsí àyà Kùránì nìyẹn. Nígbà tí wáàsí bá lé kí ni o tó wá pé yóò ṣe àwọn ẹ̀ láǹfààní. So inú Ramadan tí wáàsí ìgbà yẹn láǹfààní Ramadan. So ọ̀rọ̀ tó gbà ṣe wáàsí bó bá ti wáyé lọ́rùn ni tẹ́gbà jọ gbọ́ yé. So tẹ́lẹ̀ yóò ká wọn sọ ni pé ẹ kò sínú kìtàbù súnà. Mújímọ́lù tí wọ́n mọ́rọ̀ yẹn wá ní òjò kó yé ó tì yóò fi wá máa dààmú káàkiri. So ó wà ní kìtàbù wà súnà. So iṣẹ́ dáadáa ni. So iṣẹ́ dáadáa ni. Àwọn iṣẹ́ mi wà ní ẹ̀sìn wọ́n sọ bàtà ṣe. Àyọ̀lọ́pàá bẹ́ẹ̀ lọ kí á sí ní ìsìn. Pé wọ́n sọ bàtà ṣe fún wa, wọ́n sọ kèfí yàrá ti ṣe. So wọ́n sọ fún wa bá ti ṣe. Wọ́n lè tún wa lẹ́ ń gbà mí pé àyè tá a lè gbà ṣe wọ́n ní ká lọ mọ́sálásí. So àgbẹ̀ ṣe nípò mi sọ yẹ pé gbogbo àyè ló ń jẹ́ mọ́sálásí fún wa. So ẹ̀sìn ti ṣàlàyé gbogbo nǹkan fún wa. Ṣùgbọ́n tí màá rẹ̀ ọ̀bá tó yóò kàn máa dalẹ̀ láàmú ni. Kò ní mọ́bi tí ọ̀rọ̀ Ọlọ́run bá kò ní yé dáadáa. So bí yé ọ̀rọ̀ Ọlọ́run oore kan ni. Òṣìṣẹ́ Ọlọ́run bá ní màá ní àràdọ̀lọ́ bí khayran yufaqihu fid-din. Ẹ̀rọ bá gbèrò rere mò yóò fún lágbèyé ní ẹ̀sìn. Kì í ṣe nǹkan tó wípé kí ní èrò rọrùn ni ẹ kéèyàn gbàgbọ́ yé ní ẹ̀sìn. Kì í ṣe ìgbà kékeré lèèyàn fi ń gbàgbọ́ yé ní ẹ̀sìn. Ẹnìkan kan ní má tutù àbí kó kàn gbọ́ wá àti kan tútù yóò kàn máa da gbogbo lẹ̀ láàmú. Sọ káwọn méjì rẹ̀ sọ̀rọ̀ ká rí pé àwa ìmọ̀ náà kò yé wa dáadáa. Ká dẹ̀ bí lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ onímọ̀ tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run bá dáadáa. So ìmọ̀jẹ̀mọ̀ ẹlẹ́ẹ̀kejì tí iṣẹ́ fi máa ń jẹ́ gbígbà, òun náà ní wípé kó jẹ́ mutabiqun, an yakuna al-amal mutabiqan lil-kitabi wa sunnah. Òun náà ní pé kí ọ̀rọ̀ kó bá kìtàbù àti sunnah, kẹ́rì wá látinú Qur'an àbí kó wá látinú sunnah àbí kó wá látinú méjèèjì pọ̀. So kí ló dé máa àgbọ́yé rẹ̀ dáadáa, fáwọn sahih. So àgbọ́yé tó dáa. Gbàtọ́ ń bè lọ́wọ́ Ali, kí ló máa bá filẹ̀ Ali? Ali kí ni ànábì filẹ̀? Ànábì fi hàn gánlẹ̀ ni ó ní ànábì fi al-kitab wa sunnah lẹ̀. Ṣùgbọ́n tó fi hàn gánlẹ̀ náà ni pé ó tún fi al-fahmu as-sahih. Àgbọ́yé. Bóòlù tó àgbọ́yé wàhálà kan ní. Bóòlù tó gbọ́ kitab àti sunnah wàhálà kan ní. Tó kàn ní mú lórí. Àwọn kan ní àwọn kàwárí tí wọ́n kàn mú lórí ni. Àwọn kan tẹ́lá ti ní kankan àwọn kan mú lórí ni. Ẹ̀rí ti di ẹ̀rí yẹn. Kò ní jẹ́ àmà láàrin àdìsí mara wọn. Kò ní jẹ́ àmà láàrin Kùránì. Wọ́n kàn ní kankan. Ẹ̀rí ní jẹ́ àmà láàrin ara Jésù padà. Òtí ìjọba kan ní mú kankan láì. Wàlá máa ta wà wàlá máa ta wà fáìtù. So wàlá máa ta wà fáìtù.
فيتني
So ìgbà tó pa mí so fún àǹtà kí wà mí.
عليه.
So yóò kàn mú ẹgẹ ó pa mí nù. Ìtumọ̀ bí ìwà ló jẹ́ pé kéèyàn ó fún yàn lóorun. Àwọn àjábù kájọ ọlọ́nkùn wọn lóorun láì máa yọ ọdún ọlọ́pàá jí wọn bá
الله يتوفى الأنفس حين موتها والتي
tó olójọra bẹ́ẹ̀, ṣùgbọ́n ibi kan lówó dì mú káwọn ọmọ máa jẹ́ bẹ́ẹ̀ ká gbàgbọ́ yẹ sùn dáadáa. So májẹ̀mú ẹlẹ́kẹta táwọn afá máa ń sọ, ìyẹn gbogbo aláàlá gbọ́dọ̀ máa sọ dáadáa, òun náà ni al-ikhlas, kéèyàn ṣe nǹkan torí tọlọ́run. Ìyẹn a gbọ́dọ̀ máa gbìyànjú ẹ̀. Gbogbo tá a bá fẹ́ máa ṣe pátá yányán, ká máa rí pé à ń ṣe torí ti tọlọ́run. Tòbí náà bá ṣe nǹkan tí ó bá dé torí tọlọ́run, tẹ́gbẹ́ torí èèyàn lèèyàn fi ṣe, èèyàn yẹn náà ni wọ́n ní kéèyàn ọ̀rọ̀ bá jẹ́ òde àkè àmọ́ kéèyàn lọ gbẹ̀sán ní ọ̀dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àdìsí lálàáfíà àti wọn wá. So eléyìí le gan nínú ẹ̀mí gbogbo wa, ká ṣe nǹkan torí tọlọ́run, ká máa gbìyànjú bó la fẹ́ ṣe torí tọlọ́run. Afẹ́ fún yàn lówó, bó la fẹ́ fún torí tọlọ́run. Afẹ́ ṣe nǹkan fún yàn, bó la fẹ́ ṣe fún torí tọlọ́run. Afẹ́ wá gbọ́ wá sí, bó la fẹ́ wá gbọ́ torí tọlọ́run. Àwọn náà fẹ́ ṣe wá sí fáwọn èèyàn, bó la fẹ́ ṣe torí tọlọ́run. So ọgọ́rùn kan náà yẹn ń ṣe lónìí, àìsáwà ṣe torí tọlọ́run. So àwọn yẹn lè gbé wá sí ìta gbangba, wá sí kíní kan, wá sí inú rédíò, wá sí wọn ò ṣe torí tọlọ́run. Lórí yẹ pé ọ̀rọ̀ kọ́rọ̀ làwọn ẹlẹ́mí àfa yìí náà jìjì ni ẹjọ́ lọ sọ̀rọ̀ àtẹ̀tọ́ mọ̀rọ̀ sọ àtẹ̀tọ́ mọ̀rọ̀ sọ. Sọ ẹ bá ń polówó ọjà ní o, ẹ bá ń ṣe nǹkan tó gbọ́ àwọn kan wọ́n yìí kárí pé à ń sọ dáadáa, ká máa ṣe nǹkan torí kí ni o tọ́ Ọlọ́run ọba. So kò yẹ pé ìlà ìkẹlẹ́mọ̀tìlá, báwo ni gbólóhùn Ọlọ́run ọba ó ti lọ sí òkè òní ká máa ṣe nǹkan. Ẹni ò bá ti dé torí ẹ̀ kò ní ní kí ni o ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Yóò kàn yẹ kí ó kàn ṣiṣẹ́ yẹn ní lásán. Sọlá ọba ni wàyí bá ṣèrọ̀ ìmọ̀mìnì.
ويبشر المؤمنين الذين يعملون الصالحات.
Nítorí kí ànábì ó lè bá a fún nírò pé yóò jẹ́ ẹni àlìjánná.
Àwọn wo ni almuminin? Àwọn tí wọ́n jẹ́ olùnígbàgbọ́ sáwọn ànábì Ọlọ́run. Alladhina ya'maluna salihat, àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ tọ́lọ́run ọba ní kí wọ́n ṣe, bọ́lọ́run ti ní kí wọ́n ṣe, táwọn májẹ̀mú ẹ̀ sì pèsè sílẹ̀ náà.
أن لهم أجرا حسنا.
Anna lahum bá wa wà wájú ẹ̀ oní bí anna lahum ajran hasana. Wọn ẹlẹ́gbẹ́ wa rò pé báyà bá ṣàrọ̀ náà onímọ̀ fún ibi méjì rárá. Bá wa wájú ẹ̀ bí anna lahum ajran
حسنا.
So yóò máa bẹ fún wọn ajran hasanan, ẹ̀san tó dáa yóò máa bẹ fún wọn. Ẹ̀san táyé ń bẹ tọ́lọ́wọ́n bá máa san fún ẹ̀tọ́ bá sì tiẹ̀. Ẹ̀san tó wá ga jù òun náà ní kéèyàn jẹ́ ní àlùjánnà, òun náà ní ẹ̀san tó ga jù. Bọ̀dà àwọn afá sọ fún wa pé ẹ̀san tó máa bá ń rí fáàsì níbí ẹ̀san àlùjánnà. Wọ́n ní kí ló dé sọ pé ẹ̀san àlùjánnà ni Ọlọ́run bá ń rí fáàsì níbí? Torí pé Ọlọ́run bá sọ pé máàkì sí
ماكثين فيه أبدا.
Ọlọ́run ní ẹ wàá máa gbé inú ẹ̀san yẹn. Mákàsá ní kéèyàn máa stay síbì kan, ẹ wọ́n máa gbé inú ẹ̀san yẹn lọ. Ẹ̀san ilé ẹ̀sìn nǹkan téèyàn lè sọ pé èèyàn fẹ́ fojú rí téèyàn máa gbé inú ẹ̀ lọ. Ó mì wípé ajírọ́n tó wà ń bẹ̀ yẹn, ìyẹn ni jannatan hasanatan ọlọ́ba gbàdúrà. So anala um ajírọ́n
hasana.
Ó náà ni pé ó máa wà fún wa àlìjánná èyí tó jẹ́ pé ó dáa gan. Àlìjánná dáa, téèyàn bá wà àlìjánná báyìí nǹkan tó dáa ni. Gbogbo tuntun wa ń bẹ náà àlìjánná alùpùpù ní délẹ̀ èyí tó dáa ni. Kò sí nǹkan kan tó wà ní àlìjánná tí ò dáa.
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار.
Oníwọ̀n kà fún anú sọ́tù bákọ́rọ̀ yẹn pé wà nábì fún ní rò àwọn tí wọ́n nígbàgbọ́ pé ó máa wà fún wọn jannatin, ọlọ́pàá dàpọ̀ rẹ̀ bẹ́ẹ̀ yẹn, jannatin tajri min tahtiha al-anhar, àlìjánná tó jẹ́ pé àwọn odò máa sàn ní abẹ́ rẹ̀. So àjírọ́ yẹn àlìjánná ni àwọn afá ni wọ́n sọ pé ó lọ rìn fáàsì. Àjẹ́ ìlọ́rọ̀ wa qualify pé asanan ó jẹ́ nǹkan tó dáa, ìmọ̀ngọ́r ní àfẹ́ránsì ó dáa. Tí èèyàn bá tún wọnú ẹ̀ náà sọ gbogbo nǹkan tí ń bẹ nínú ẹ̀, kúlù máa fi ìjánà pátá, gbogbo tí ń bẹ nínú àlìjánà pátá yányá nǹkan tó dáa tí ó sì lè jẹ. So ájírọ̀ ìlọ́rọ̀ bá tún wá sọ lọ́wọ́ dádọ̀ nínú yẹn padà sí sọ̀rọ̀ àni máàkì sí.
ماكثين فيه أبدا.
Ọlọ́run ọba ní máàkì sí náà fi ì abàdán, ẹ máa jẹ́ ẹni tí ó máa gbé nú àlìjẹ́nnà yẹn lọ títí ayérayé. Ìyẹn lára ẹ̀rí àwọn àfáà nìyẹn, wípé àwọn kan ní ẹ̀rí pé tá a bá ti wà nínú ẹ̀rí tí ò dáa pé tá a bá ti wọ inú àlìjẹ́nnà, téèyàn bá ti lò sáà, so kò ní padà sálìjẹ́nnà mọ́. Mùsùlùmí ò gbọdọ̀ nírú ìgbàgbọ́ bẹ́ẹ̀. Kódà àwọn kan náà tó wọ pé iná náà ó máa níbi tó ti máa pín, táyà bá ti wọ rẹ̀ tó bá yá wọn kò ní padà sí iná mọ́. Àti iná àtàlùjẹ́ náà, ìgbàgbọ́ tí wọ́n tó jẹ́ alùsùnà wal jamaa tó gbọ́dọ̀ ní pé àlìjánà ti wà ní ìsìn, iná sì ti wà ní ìsìn. Àlìjánà àti iná àwọn méjèèjì láà tẹ̀fúnnáyà ni wọn ò lè tán láíláí. So ìgbàgbọ́ ní ẹ̀ gbọ́dọ̀ nìyẹn. Ẹ̀rí wípé kò ní í tán ara ẹ̀ ní. Òun náà ní kí ni o máàkì sí.
فيه أبدا.
Sọ ọlọ́ni ẹ máa bẹ̀gbẹ̀rẹ̀ ń bẹ̀ nínú àyà kan náà ní inna hadha la rizquna ma lahu min nafad.
ما له من نفاد.
Ọlọ́ni á sọ fún yín pé àrísìkì tá títí wa lélẹ̀, nǹkan títí wa lélẹ̀, ma lahu min nafad. Rísíkù náà tọ́lọ́ sọ pé àrísìkì àjẹláyé náà àrísìkì ọlọ́ni, ṣùgbọ́n àrísìkì eléyìí tọ́lọ́ ń pè ní sálì kìámà òun èyí tán, ma lahu min nafad, òun èyí tán. Ìjẹ́ ẹ̀mú tayé ní máa tán téèyàn jẹ sí ọ̀tàn.
Ṣùgbọ́n Ọlọ́run máa ń dàkún yà wá
ينفد وما عند
عند الله باق.
ìta ṣe fún yín láyé ń bì ní máa tán. Ìta ṣe sọ́dọ̀ wa tẹ́ ń bọ̀ wá bá kí ni máa ṣẹ́kù. So ó bí ní pé gbogbo ẹ̀ yọ máa lọ ní àtọ́ oúnjẹ ìròyìn. So ẹ̀bùn Ọlọ́run ni tí ò ní kọ̀ tí ó máa lọ òun ni. So lára ẹ̀rí tó sọ fún wa wípé àlìjánnà o yóò máa wà lọ ní títí. So nǹkan tọ́lọ́run ọba ti kọ bíbẹ gbére mọ́ òun làlìjánnà. Àbẹ nǹkan Ọlọ́run ọba ti kọ bíbẹ gbére mọ́, ẹ̀mí tí ń bẹ lára wa yìí Ọlọ́run ti kọ bíbẹ gbére mọ́. Bọ́dì wa ìlọ́lọ́run ọba ni yóò tàn, Ọlọ́run àmú bọ́dì mi yóò wá ti ẹ̀mí wa bọ́ padà. So látara bẹ́ẹ̀ ẹ̀mí wa kò lè tán láéláé, àlìjẹ́nnà ò lè tán. Kọ́nà Ọlọ́run dáhùn ọmọ kẹta àlìjẹ́nnà, ọlọ́gbọ̀n ni wìlìdánù mọ́kọ́ládùn. Àwọn ọmọ kéékèèké kan wà lálìjẹ́nnà, yàtọ̀ sí lálìjẹ́nnà gan, wìlìdánù mọ́kọ́ládùn àti kádàrá fi wọn pé àwọn ò ní kú.
مخلدون ويطوف عليهم ولدان مخلدون.
Wọ́n wọ̀ fẹ́ gbé débẹ̀ kádàrá sọ̀rọ̀ àlìjẹ́nnà gan. So àlìjẹ́nnà ò ní tán, ìjọba wọn bá dá síbẹ̀ náà ní kí ni o kò ní tán. So ara àyà tí ń fìdí ẹ̀ múlẹ̀ ni pé máàkì fi iná.
فيه أبدا.
Ọlọ́run ní gbogbo àwọn tó bá wọnú àlìjánná wọ́n máa gbénú àlìjánná lọ abadan títí ayérayé náà.
وينذر الذين قالوا اتخذ الله ولدا.
So a ti sọ fún wa wípé àwọn ànábì Ọlọ́run àti ìwé tọ́lọ́run bá sọ̀ kalẹ̀ torí nǹkan méjì ni al-inzaru wa tabshir. Ó wá jẹ́ ìkìlọ̀, ó dẹ̀ tún wá jẹ́ ìfúnni ní ròdùnú. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn alágbáwá nínú ìmọ̀ kan tó ń pè ní bàlágọ̀, wọ́n ní nǹkan tó ń pè ní atfulẹ̀ kọ́ọ̀sì alàlà àmì lọ́wọ́ bá fẹ́ mú wá mí nísìn. Wàyúndírọ̀ tó wà mẹ́ẹ̀ láàmù tó wà wájú ẹ̀ lìyúndírọ̀. So lìyúndírọ̀ náà ló wà mẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ lẹ́gbẹ̀ẹ́ pé nǹkan mẹ́ta ni, kì í ṣe nǹkan mẹ́ta. Ṣùgbọ́n ìdárù tàkọ́kọ́ yẹn tí wọ́n ti sọ níwájú yẹn, òun náà ni Ọlọ́run ọba wa fẹ́ mú àwọn kan jáde ńbẹ̀ títí wọ́n ga jù. Àwọn títí wọ́n ga jù, àwọn tó jẹ́ pé ìṣekèfèrí wọn, àwọn lọ sọ wípé
قالوا اتخذ الله ولدا.
àwọn sọpọ́lọ̀ ń bímọ tí wọ́n lóbi jù. Ọlọ́ba wa fẹ́ dá tiwọn yọ. Tí nǹkan bá ti jẹ́ nǹkan tó jẹ́ nǹkan tó bá lágbára, Ọlọ́run ọba máa dá kínní yẹn yọ. Tí nǹkan bá lágbára, Ọlọ́run á máa dá nǹkan tó bá lágbára yẹn, Ọlọ́run ọba máa dá yọ. Ọlọ́run ọba, Ọlọ́run ní wàyí bí àkásínà wàyí bí àkọ́dúnrún nínú nàbì yìí. Ọlọ́run ní nígbà tá a gba àdéhùn lọ́wọ́ àmì ìdákọ̀ọ́hún, nígbà tá a gba àdéhùn lọ́wọ́ àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run á ní wà mí ń kà wà mí.
وإذ أخذ الله ميثاق النبيين.
Wàyí bí àkọ́dúnrún nínú mọ́kàn sọ̀rọ̀ nínú sura ilé náà wàyí bí àkọ́dúnrún nínú nàbì yìí náà mi ìdákọ̀ọ́hún.
الناس
So nígbà tá a gbà lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run ọba àdéhùn wọn, wà mí ń kà wà mí nù ì.
وإبراهيم
Sọ Ọlọ́run ọba kọ́ sọ pé agbàdé lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn lágbàdé lọ́dọ̀ wọn. Ọlọ́run àti wọn wà mí ń kà ọ̀dàpọ̀ ànábì, wọ́n dàpọ̀ àwọn ànábì, wọ́n dàpọ̀ àwọn olùlẹ̀ azmi, Ọlọ́run dàpọ̀ wọn. Àwọn náà dẹ̀ wà láàárín àwọn tí wọ́n jẹ́ àwọn ànábì Ọlọ́run tó lọ́ọ́ fi dákọ̀ síwájú. Sọ Ọlọ́run ọba máa jẹ́ pé Ọlọ́run ní tànà jálì màláìkàtù wà rúhù fi á. Àwọn màláìka ó máa sọ̀kalẹ̀, rúhù yẹn náà àwọn afáà sọ pé jìbìrìlù náà wà nù wọn, jìbìrìlù náà wà lára màláìka. Sọ látara bẹ́ẹ̀ Ọlọ́run ọba máa dárúkọ tí nǹkan bá ṣe pàtàkì, Ọlọ́run ọba máa dárúkọ. Irú ẹ̀ náà wà níyì torí pé kíní yẹn ṣe pàtàkì gan. Ọlọ́run bá tún wá dárúkọ ìdárù mi pé àwọn ànábì Ọlọ́run bá wá wọ́n àwọn olówó wọ́n àwọn tí wọ́n bá tún pè pé
قالوا اتخذ الله ولدا.
wàyúndìrọ̀ lẹ́bí náà kọ́ọ́lù takọ́dà lọ́ọ̀hún wà ládàá. Sọ Àwọn tí wọ́n jẹ́ àwọn ọlọ́ni kí ànábì lìyúndírọ̀, kí ànábì ó lè bá lìyúndírọ̀ ábúdù, kí ẹrú Ọlọ́run ọba ó lè wọ́ọ̀nù. Àwọn olóma wọ́ọ̀nù o, àlẹ́dínà kọ́ọ́lù takọ́dọ̀ lọ́wọ́ wà lábẹ́ òru. Àwọn tó ṣe wí pé wọ́n sọ ọ̀rọ̀ wo ni wọ́n sọ? Wọ́n ní ìtakọ̀dọ̀ lọ́wọ́
ولدا.
wọ́n ní Ọlọ́run ọba ó ní ọmọ. Àwọn afáwa ní èèyàn mẹ́ta ni wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn báàdùkù fárílẹ̀ arọ́bì, àwọn kan náà, àwọn kèfèrí nínú àwọn Lárúbáwá, àwọn sọ pé àlùmàláìkàtú banatullah, wọ́n ní àwọn màláìkà, wọ́n ní ọmọbìnrin Ọlọ́run ni wọ́n jẹ́. Àwọn yẹn sọ bẹ́ẹ̀. Àwọn ẹnì kejì ní àwọn nàṣọ́rọ́ tá a mọ̀ sí àwọn Kìrìsìtẹ́nì. Àwọn sọ wípé àlùmọ̀síhù ibnullah, wọ́n ní Jésù, wọ́n ní ọmọ Ọlọ́run ni. Àwọn tí wọ́n jẹ́ ẹnì kejì nìyẹn. Àwọn ẹnì kẹta òun náà ni àwọn tí wọ́n jẹ́ àwọn Yehud. Àwọn ní Uzairu ibnullah, wọ́n ní Uzairu o, wọ́n ní ọmọ Ọlọ́run. So àwọn eléyìí fún àwọn ẹ̀ṣẹ̀ omi sọ fún wa pé ẹ̀ṣẹ̀ lágbára jura wọn lọ. Àwọn títí wọ́n ga jù nínú ẹ̀ṣẹ̀ tó ga òun ni wọ́n ń ṣe, tó yẹ pé a gbọ́dọ̀ ṣọ́ra dáadáa. So Ọlọ́run wa ń ṣàlàyé fún wa pé òun ní kí àwọn ànábì Ọlọ́run fún ọwọ́ nu gbogbo àwọn kèfèrí. Ṣùgbọ́n àwọn kèfèrí tó tún wá ga jù yìí náà, òun tún ní kí àwọn ànábì Ọlọ́run ọba ó ṣe kí ni o, kó wọ́ọ̀nù wọn. So oníkànnì àwọn ànábì Ọlọ́run ọba kó wọ́ọ̀nù wọn lórí pé tí wọ́n yẹn lágbára, ló jẹ́ pé nínú ẹ̀sìn ẹ̀dọ́ bá ti jẹ́ pé bídí àti ẹ̀sìn fẹ́ lágbára jù, so àwọn mùsùlùmí lè gbógun tì í, nítorí pé bídí àtòmú àyàn ó ṣe kí ni o, ó ti lágbára jù. So ẹ gbógun tì í nítorí pé kí ni o, tí nǹkan bá ti lágbára tí ẹ̀yẹ a gbọ́dọ̀ kà sí dáadáa. Bẹ́ẹ̀ lọ́wọ́ máa ń gbé ní àwọn tó fi ṣe kí ni o, lọ́wọ́ máa fi kà sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ fún alẹ́ kan náà yìí pé à ń darọ̀ mọ̀fúlù bíi méjì ló máa ń ní. Ẹ̀rí mọ̀fúlù bíi tó wà ní alladhina qalu ittakhadha Allahu walada, òun ni mọ̀fúlù bíi alákọ̀ọ́kọ́. Mọ̀fúlù bíi ẹlẹ́ẹ̀kejì ẹ̀ wá ní ó wà níwájú yẹn, òun náà ni bá sáún ṣẹ̀dídáhùn mẹ́làdùn, bá sáún ṣẹ̀dídáhùn mẹ́làdùn. Sọ ní pé kó lè bá wàyí ń zírọ̀ lẹ́dínà kọ́ọ́lù takọ́sọ́ lọ́wọ́ wàlàdán bá sán ṣẹ̀dídán mẹ́làdùn. Ọlọ́wọ́ apamọ́ fún ìdí ẹlẹ́kejì rẹ̀ lákọ̀ọ́kọ́ níbẹ̀, ọ̀pamọ́ fún ìdí alákọ̀ọ́kọ́ rẹ̀ níbi ibi, ọ̀pamọ́ fún ìdí ẹlẹ́kejì rẹ̀. Ìgbẹ́ pé Kùránì ó tó ní nǹkan tẹ́yàn ṣe jẹ́ àlẹ́ lórí pé Kùránì o, so ó ń kọ́ yẹn lédè Lárúbáwá. Àìmọye àyè Kùránì kọ́ yẹn lédè Lárúbáwá. Tọ́jú èdè yẹn ó dé àwọn kọ̀wá ìlú rẹ̀, ó dè mọ́lẹ̀. Àwọn tó jẹ́ kọ̀wá ìlú èdè Lárúbáwá, Ọlọ́run tó fi Kùránì dè mọ́lẹ̀. Ó fi pìsáàfù èdè Lárúbáwá kó lè máa jẹ́ ìtọ́jẹ́ pé àwọn ọmọ pé ah, ìtọ́jẹ́ ẹ̀rí àkọ́kọ́ táwọn afá máa ń kọ́kọ́ sọ yìí pé tó jẹ́ afá súnà òní pé Kùránì nọ́mbà 1 táwọn máa fi sẹ̀ fún èdè Lárúbáwá. Lẹ́yìn náà ló kà bí kó tó wá kọrin àwọn Lárúbáwá, pé kọrin àwọn Lárúbáwá ní gbogbo àwọn tó ti kọrin kiri, wọ́n ní kàmẹ́ ń pè bí ọ̀rọ̀ tó ṣe é lè wọn. So olórin kò sí tí ò lè ṣe, ó lè fọ́jú nǹkan pọ̀, ó ní ẹ̀wọ̀ ẹ̀yà pé orin yìí ò fẹ́ lọ o, so ẹ̀jẹ̀ mi àwọn náà ṣe ó gbà lọ. So wọ́n fún olórin, so wọ́n pè ní poetic license. So wọ́n fún àwọn tí bá ń kọ orin nígbà míì, wọ́n fún wọn ní license pé gbá èdè tó fẹ́ máa fi kọrin ẹ̀ gbá lójú, nítorí pé kí ni o, kò
Gbà lójú dáadáa.
Kó ní òbí lọ.
fẹ́ lọ dáadáa. So látara bẹ́ẹ̀, ṣùgbọ́n Kùránì ò ní gbá lójú rárá, àdìsí òtí ọlọ́wọ́ bò sí ní ṣe kí ni o, kò ní gbá lójú.
Gbà létí.
So gbogbo ẹ̀ ni ó lọ geere. Ló jẹ́ pé Kùránì òun làwọn ti síwájú tá a bá ń sọ̀rọ̀ èdè Lárúbáwá àti àdìsí òtí Ọlọ́run ọba, kátó wa máa sọ ọ̀rọ̀ àwọn Lárúbáwá. Ẹgbẹ́ mi àwọn àwọn akọ́lẹ̀ àbẹ̀jọ́ ọ̀rọ̀ akọ́mọ́jọ orin gan. Àwọn yé lúgà kálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyà ọ̀sẹ̀ pé lúgà tẹ̀mínì ni, lúgà ìdájí ni, lúgà kìíní ni. Kí lúgà tí Kùránì lò, lúgà tí Kùránì lò, òun gangan ló wà kíni òun ló wà àrùjá fún àgbẹ̀ kó ló wà wà àsọ fún. So Ọlọ́run ṣàlàyé fún wa nínú àyà yìí, wàyí ń dèrò lẹ́wọ́n kọ́ ló
وينذر الذين قالوا اتخذ الله ولدا.
Ọlọ́run ọba ń ṣàlàyé pé kí àwọn ànábì Ọlọ́run ọba lè kìlọ̀ fún àwọn tó ṣe wípé wọ́n ń lọ gbá, wọ́n ń sọ wípé ìtakọ̀dà lọ́wọ́ wà lálẹ́, Wọ́n sọ pé Ọlọ́run ọba tó ní ọmọ ni. A lè tẹ̀sí eré náà sẹ́yìn fún wa pé gbólóhùn tó burú ni. Ọlọ́run tó máa ṣàlàyé ìwájú pé kí n ṣe gbólóhùn tó dáa. Ẹ̀gbọ́n Ọlọ́run bá ń ṣe jẹ àfihàn fáwọn èèyàn, wọ́n dẹ̀ tún ń ṣe àfihàn àdínkù sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n wá ní Ọlọ́run ọba tí ó bímọ ni. Àdínkù ni kí wọ́n máa ṣàfihàn ọmọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Tó jẹ́ pé Mustapha ní am àyà 100 ọlọ́ni wà kọ́rọ̀ kú làwù bànínà wà bànà tí ń bẹ̀ ráìrì ìlú. Ọlọ́ni àwọn ènìyàn kọ́rọ̀ kú làwù, wọ́n dẹ̀ wọ́n irọ́jọ mọ́ Ọlọ́run ọba. Wọ́n wá lọ ṣàfihàn sọlọ́run ọba pé ọmọkùnrin, àwọn kan ṣàfihàn ọmọkùnrin sọ́dọ̀ Ọlọ́run.
وبنات
Wọ́n ṣàfihàn ọmọbìnrin sọ́dọ̀ Ọlọ́run ọba.
بغير علم.
Láì ṣe wípé ìmọ̀ kankan bẹ fún wa, wọn ò níwèé, wọn ò lẹ́rìí tí wọ́n lè fi fún wa tẹ̀lé sọ wípé ah kìíní yìí ó ní pọ́ìntì àwọn táwọn fi ń ṣe bẹ́ẹ̀. Sọ Ọlọ́run bá ti ṣàlàyé fún wa pé subhanahu, Ọlọ́run bá máa kọjá pé kó bímọ. Ọlọ́run bá tó dá sánmà àti ilẹ̀ tó dá gbogbo nǹkan.
وتعالى عما يصفون.
Ọlọ́run ọba ó ga ju nǹkan tí àwọn èèyàn fi ń ròyìn ẹ̀ lọ. So àwọn èèyàn fi àbùkù kan Ọlọ́run ọba, kò lẹ́yìn fún wọn rí bẹ́ẹ̀. So àwa náà ká má fàbùkù kan Ọlọ́run níta fẹ́ máa ròyìn Ọlọ́run. Nínú Yorùbá gan, àìmọye àbùkù la máa fi kan Ọlọ́run nínú wa. Ẹlòmíràn sọ wípé Ọlọ́run ọba, ọba tó jẹ́ wípé ọba adákẹ́dájọ́ tó ní ọba tí ó kàn máa wò yàn báyìí. Ẹlòmíràn ní ọba àwọn aláwò pa, so owó ẹ̀dá náà. So gbogbo àwọn gbólóhùn báyìí gbólóhùn tí ò dáa ni.
Èyí nǹkan náà púpọ̀.
Lọ́kàn lè rí pé so èèyàn kan Ọlọ́run púpọ̀. So gbogbo àwọn gbólóhùn báyìí kí a sọ̀rọ̀ fún un. Tó gbé gbólóhùn náà yìí máa sọ̀rọ̀ di kèfèrí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ àwọn afárá tó sọ fún wa. So mùsùlùmí gbọ́dọ̀ máa sọ gbólóhùn ẹnu ẹ̀. Tó bá ti àwọn gbólóhùn kan jáde tó rí pé ó fẹ́ da làákàyè rẹ rú, máa rí pé tó bá ti yí ọmọ sọ gbólóhùn yẹn mọ́. Tí ò bá yí ọbìnrin lọ́wọ́ onímọ̀ yìí pé tí gbólóhùn yìí dáa ká máa sọ bẹ́ẹ̀. So kò dé lọ. Kódà àwọn tó ń kọ nígbà míì wọ́n rò pé nǹkan gidi làwọn ń kọ. So ìkọ́kọ́ náà sì ń kọ. Nǹkan ni. Ọ̀nà ìrọ̀jà kọ́ kọ àrọ́mù kọ̀ọ̀kan nínú wọ́n ti máa ń kọ̀kọ́ kúkọ ọmọ. Ẹlẹ́mí kan ronú làákàyè rẹ̀ yóò kàn máa mú kan wá. Ẹlẹ́mí wàá ti máa ń kọ́ ó ti ní fóun ti rí nǹkan gidi kọ́ mi o. Sáré pé oní àwọn pé ní orí ẹ̀sìn kì í sórí ẹ̀sìn o. So orí tí èèyàn kọ̀ọ̀kan ló yẹ fún ara rẹ̀ ni. So ọ̀kan náà kó sànù wa. So ọlọ́tara bẹ́ẹ̀ Ọlọ́run bá ń ṣàlàyé fún wa nínú àyà ẹlẹ́ẹ̀kẹrin ìpè
وينذر الذين قالوا اتخذ الله ولدا.
àwọn ànábì Ọlọ́run bá wá wọ́ọ̀nù ní wíwọ́ọ̀nù tí ó lágbára gan. Àwọn tó jẹ́ pé gbólóhùn tí ń jáde lẹ́nu wọn, wọ́n ń sọ pé Ọlọ́run ọba òfin wa náà máa la ń bí.
ما لهم به من علم ولا لآبائهم.
Ọlọ́ni máa la ń wàlálẹ̀ àbáyìí bí ìmì ìlmi. Ọlọ́ni àti àwọn bàbá wọn, ọlọ́ni pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ọlọ́ni máa la ń bí i sọ ọlọ́ni kọ́ọ̀lù yẹn tó ń jáde lẹ́nu wọn. Mọ̀fún bẹ́ẹ̀ ni àdáríkàl kọ́ọ̀lù máa la ń bí ìmì ìlmi. Sọ wọn ìjọ mímu yẹn máa lọ bá lẹ́yìn. Tẹ̀pẹ́ kò ní mẹ́jọ mi fẹ́ lọ bá máa la ń bí ìmì ìlmi. Sọ wàlálẹ̀ àbá yìí kọ́ọ̀lù yẹn lọ́gbọ̀dọ̀ lọ bá. Ṣùgbọ́n wọn gbé kọ́ lọ bá Allah kánìkì máa la ń bí láì mìíràn ìlmi, wọ́n máa ń pọ̀ Ọlọ́run, wọ́n mọ̀ Ọlọ́run. So kọ́ọ̀lù ló máa lọ bá tá a gbọ́ yé níbẹ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn máa la ń bí mìíràn ìlmi wàlá lẹ́ à.
Min ilmi.
لآبائهم.
So kò sí fún wọn, ìmọ̀ kankan ò sí fún wọn nípa nǹkan tí wọ́n sọ yẹn, kò sì lè sí fún wọn láíláí. So ìmọ̀ kankan ò sí fún wọn nípa rẹ̀, kò sì lè sí fún wọn láíláí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn bàbá wọn náà ò ní mọ̀ kankan nípa rẹ̀. Kí ló bàbá fi dákọ̀ àwọn bàbá wọn síbẹ̀? Torí wípé kò sí nǹkan tí wọ́n ń sọ jáde lẹ́nu yìí, wọ́n jogún ẹ̀ lọ́dọ̀ bàbá wọn ni.
Ó
Ọ̀gọ̀rọ̀ nǹkan táwọn yẹn bá ń pariwo nǹkan náà jogún ni. Àwọn tí ń gbégún kiri nísìnyí, kí náà ṣe wọ́n jogún ẹ̀ lọ́dọ̀ bàbá wọn ni.
ní àbá rẹ̀.
So ẹ̀rí tí wọ́n ojú bá náà lọ. So àwọn bàbá àwọn ìta àwọn bàbá wọn tí wọ́n ń ṣe nìyẹn. So àṣẹ ìbáyé òun ni wọ́n máa ń pè. So àwọn bàbá wọn tẹ́ wá bá yẹn, àwọn tẹ́ ṣáájú lọ táwọn èèyàn bá lórí nǹkan kan tí wọ́n wá ń ṣe yẹn, àwọn yẹn kò sí mímọ̀ kankan fún wọn nípa lọ́ba fi nàfa pé àwọn yẹn náà.
ولو كان آباؤهم لا يعقلون شيئا ولا يهتدون.
ولا يهتدون.
Ọlọ́run ní àwọn bàbá wọn láyà kìlú náà ṣe ànúwàláyà tàdún. Ọlọ́run ní wọn ò lè ṣe làákàyè sí nǹkan kan. Wọn ò dẹ̀ lé mọ̀ náà. Wọn ò lè gbọ́ nǹkan kan yé. Ẹ̀dá ò lè gbọ́ nǹkan ló jẹ́ pé kò sí ní ẹ̀dí fẹ́ jẹ́ onímọ̀ tó láyé, ò lè gbọ́ nǹkan kan yé. Ntọ́ máa gbọ́ yé náà ìtọ́lọ́ ti kọ́ lẹ́lẹ́ mi àtúnṣe Ọlọ́run bá ti lọ́lẹ̀ mi. Ò lè mú tiẹ̀ wá. A lè já mú tiwa wá nísìnyí náà. Kò tètè. Gbogbo tá a bá ń sọ pátá yẹn ìtọ́lọ́ ti kọ́ lẹ́lẹ́ mi. So tabala fẹ́ tabala understand nǹkan kan, ìbílẹ̀ àti understand yẹn. Tabala ní gbọ́n nǹkan wọn sọ pé abá ti understand nǹkan bá yàtọ̀ sí àlùkìtàbù wa sunna. Ó ní pé gbogbo abáyé lánàá kí n ṣe àmì ààrẹ understand nǹkan tó máa wà káàríjà àlùkìtàbù wa sunna. Báyìí náà tó máa bàbá wọn ò lè gbọ́n kankan yé. Wàlá yà àtàdùn àlè mọ̀nà kankan tábà gbé lọ mú nǹkan kan tá a pè lọ́nà táwa ní la fẹ́ máa jọ́sìn máa wá kò lè jẹ́ àná láéláé. Nítorí wọn ti pè lọ́nà nìkan lè máa ṣe kí ni o ní wọn máa jẹ́ ọ̀nà. So ọlọ́ni kò sí ìmọ̀ fún wọn, kò dẹ̀ sí ìmọ̀ fún àwọn bàbá wọn nípa kí ni o gbólóhùn tí wọ́n ń sọ, nípa kọ́ọ̀lù tí wọ́n sọ náà.
كبرت كلمة تخرج من أفواههم.
كبرت كلمة تخرج من أفواههم.
Ọlọ́ni kábùrọ̀t kalimatan takhruju min afwahihim. Kábùrọ̀t kalimatan takhruju min afwahihim. Ọlọ́ni gbọ́dọ̀ tó wà mẹ́rin ní kábùrọ̀ ti gbọ́nà ágùnà ṣebí tí nǹkan bá jẹ́ kábùrọ̀ òtò tó bá jẹ́ kábìrọ̀ ní pé ó dàgbà lágbà tó bá gbà kẹsọ̀ ọ̀dọ́ bá gba dómà ní pé kìíní yẹn ti tóbi jù. Sọ kábùrọ̀ tí àlè kẹ́límàtù kẹ́límàtà takhruju min afwahihim. So gbólóhùn tá a jù nìyí pé gbólóhùn tó máa ń dàbí nímà àti bísà, àwọn kan gbà bẹ́ẹ̀, àwọn kan gbà pé gbólóhùn tá a jù ní pé ìtọ́lọ́wọ́n bá ń sọ ni pé gbólóhùn tí wọ́n sọ yìí máa akbárọ̀ àbí ìlkẹ́lìmà akbir bí àbí ìlkẹ́lìmà kẹ́lìmà yìí tóbi jù, irú kẹ́lìmà wọlé lẹ́yìn so kẹ́lìmà yìí tóbi jù. So ìyẹn wá ni pé lọ́dọ̀ àwọn ọlọ́ba tí wọ́n sọ̀rọ̀ nímà àti bísà nígbà míì, wọ́n á máa lo fíìlì tó bá jẹ́ fáwùlà nígbà míì láti lè ṣàlàyé nímà àti bísà nígbà míì. So wọ́n lè pa màsúsù ìkọ̀ọ̀kan, wọ́n lè parẹ́ kábùrọ̀ tí kẹ́lìmà tán tẹ̀lé ìjọba jẹ́. So gbólóhùn so ó mà tóbi gan, gbólóhùn yẹn mà tóbi, ó mà burú gan. Ó lọ́ni pé àlìkẹ́lìmọ́tú takhruju min afwahihim, gbólóhùn tí ń jẹ́ kí ni ó tó jáde láti kí ni o, láti inú ẹnu wọn. So ọ̀nà àfà tí wọ́n gbà ṣàlàyé òní. So Ọlọ́run bá fi ń ṣàlàyé fún wa pé ọ̀rọ̀ tó tóbi jù ní pé kéèyàn máa sọ pé Ọlọ́run pé ó bímọ, kí wọ́n sọ pé ah Ọlọ́run bímọ, kí wọ́n sọ pé àwọn ẹ̀gẹ́ wọn tẹ̀sán wọ́n tún wá sọ̀rọ̀ tó tóbi jù kẹ́lẹ́ wọ́n sọ pé Jesus is the son of God. Fún yàrá rẹ̀ rárá, Jesus is God. Ọkọ̀ ló Lord wíwá tún yóò ní is God. So gbogbo eléyìí gbọ́dọ̀ tó tóbi ni.
Lord of Lords,
So kò yẹ kí ó máa jáde lẹ́nu èèyàn tó bá jẹ́ mùsùlùmí tó ń gbọ́ Ọlọ́run gbọ́ ẹ̀ kó máa jáde.
King of Kings.
Gbọ́dọ̀ tó burú tọ́lọ́run kò láì tọ́lọ́run kò fẹ́. Gbọ́dọ̀ tó burú jù lórí ayé bẹ́ẹ̀ ni tọ́lọ́run bá tún fi ń ṣàlàyé mi. Kábùrọ̀ tí kalimatan takhruju min.
تخرج من
أفواههم.
Ọlọ́run ní kẹ́límọ̀ yẹn torí Ọlọ́run fi lo kábùrọ̀ kọ́ọ̀lù Ọlọ́run bá lòun wáyé ló lo dọ̀mí rẹ̀ lọ padà sí. Ọlọ́run lò lórí kẹ́límọ̀ yẹn, Ọlọ́run lo kábùrọ̀ àlìkẹ́límàtú kalimatan takhruju min afwahihim. So kẹ́límọ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá ìyẹn fún àwọn tí wọ́n jẹ́ àwọn tó mọ̀ nípa èdè Lárúbáwá, a single word ló máa ń jẹ́ kẹ́límà. A single word ló jẹ́ kẹ́límà. Ìtakọ̀lá lọ́wọ́ wàlàdá, Ọlọ́run ọba ó ní ọmọ, sẹ́ńtẹ̀nsì ni. Sẹ́ńtẹ̀nsì ni pé Ọlọ́run ọba ní ọmọ. Ṣùgbọ́n nínú èdè Lárúbáwá kẹ́límà a máa jẹ́ sẹ́ńtẹ̀nsì. Ló jẹ́ pé ìkan náà nínú àwọn tó kọrin èdè Lárúbáwá tá a máa ń sábà ka sẹ́ríkùnà kínní oníwà kẹ́límà tó ń bí àkàlà mú kọ́ni yóò am. So wà kẹ́límà tún bí àkàlà mú kọ́ni yóò am.
So kẹ́límà a máa túmọ̀ sí sentence. Kẹ́límà a máa túmọ̀ sí sentence. Nínú Kùránì wà ní gbogbo kẹ́límà tí wọ́n bá lo kẹ́límà nínú Kùránì, sentence ló túmọ̀ sí. Lára ìwé ìdílé ẹ̀ náà fà sọ. So lọ́ba mi sọ nínú Ọlọ́run bá sọ pé qala rabbi irji'uni la'alli a'malu.
أعمل صالحا فيما تركت.
Ẹni wọ́n fẹ́ kú yóò ní rabbi irji'uni, Ọlọ́run dá mi padà, bóyá mo lè jẹ́ ẹni tí ó ṣiṣẹ́ dáadáa.
كلا إنها كلمة هو قائلها.
إنها كلمة هو
Ọlọ́run á ní kálá iná kalimatun ìyá owó àkọ́ ìlú wa gbólóhùn kan ní ẹgbẹ́ ìjọba rabbi irji'uni la'alli a'malu salihan. Ẹ̀wọ̀rọ̀ tó kó sílẹ̀ kó ní pọ̀ tó yẹ.
فيما تركت.
Ọlọ́run ní kalimatun huwa qailuha, sẹ́ńtẹ́ǹsì kan ní tó sọ. Lábẹ́ láyé láyé náà á gbé ní kalimatun ikhlas, sẹ́ńtẹ́ǹsì ni. Lórí ẹgbẹ́ Ọlọ́run ní wàtámà ti kalimatu rabbika la amla anna jahannama minal jinnati wan nasi ajma'in.
والناس أجمعين.
Ọlọ́run ọba ní gbọ́dọ̀ Ọlọ́run ọba ti pé òun Ọlọ́run ọba òun ọkùn náà jahannama àti minal jinnati wan nasi ajma'in. Gbogbo Ọlọ́run ọba sọ yẹn, Ọlọ́run pè ní kí ni o? Kẹ́límà. So kẹ́límà nínú Kùránì kèé túmọ̀ sí sentence, kèé túmọ̀ sí a single word. Kí ló máa ń fi túmọ̀ sí o? Sentence. Gbogbo ẹ̀.
لتكون كلمة الله هو العليا.
So ìtẹ̀kùnà kí ni kalimatullahi hiya al-ulya, kó lè bá a jẹ́ wípé kalimatullah yẹn ni pé la ilaha illallah, kó lè jẹ́ kí ni o?
هي العليا.
Hiya al-ulya. So ọ̀gẹ́ bá wà fà sọ yẹn. So kẹ́límà ní èdè lábára wọn túmọ̀ sí ọ̀rọ̀ kan ṣoṣo. Wọ́n lè fi ọ̀rọ̀ kan la tẹ́kfì ìtàkọ̀tù, wọ́n ò ní kò lè tó wa láti lè máa fi bára wa sọ̀rọ̀. Ṣùgbọ́n kẹ́límà ti bí òjì sẹ́ńtẹ́ǹsì nìyẹn sọ́nà kẹ́ bó ṣe wà mí. Kábùrọ̀ tí kẹ́límà tán takọ̀.
تخرج من أفواههم.
من أفواه.
Ọlọ́ni ọ̀rọ̀ tí ń jáde ní ẹnu wọn yẹn, ọ̀rọ̀ tó tóbi ní tí ò yẹ kí ó máa jáde lẹ́nu wọn. Ọlọ́wọ́n ní kí n lọ.
إن يقولون إلا كذبا.
Ọlọ́ni ìyàkùlùnà ìlà kẹ́dìbà, ibẹ̀ ni má yàkùlùnà ìlà kẹ́dìbà. Ọlọ́ni gbogbo tí wọ́n ń sọ yẹn, ọlọ́ni irọ́ ni tí ó sì méjì bẹ́ẹ̀. Yàkùlùnà kẹ́dìbà. Sọ ní tí wọ́n ń sọ yẹn o, irọ́ òun ní nǹkan tí wọ́n ń sọ tí ó sì méjì bẹ́ẹ̀. Sọ kẹ́dìbù a máa jẹ́ odidi, odidi mọ́tíjáde, ó dẹ̀ lè jẹ́ ismu àìnù ṣe nǹkan gẹ́gẹ́, irọ́ téèyàn ń pa gẹ́gẹ́ a máa jẹ́ bẹ́ẹ̀. So Ọlọ́run wa lò irọ́ tí wọ́n ń pa yẹn gẹ́gẹ́, Ọlọ́run wa lò fún bẹ́ẹ̀ yẹn káàdì bá. So Ọlọ́run bá ní yàkùlú náà kìlá.
إن يقولون إلا كذبا.
يقولون إلا
Ọlọ́run ní nǹkan tí wọ́n ń sọ yẹn irọ́ ni ọ̀rọ̀ tí wọ́n ń pa yẹn. So ká má gbà wọ́n gbọ́ lórí ẹ̀, kìí kan tí ó lẹ́rìí, kò lẹ́sẹ̀ ńlẹ̀ torí pé ààrí bí tá a fẹ́ ṣàfihàn sí náà.
ولعلك باخع نفسك على آثارهم.
So àyà tí ó tẹ̀lé tó jẹ́ àyà ẹlẹ́ẹ̀kẹfà. Àyà ẹlẹ́ẹ̀kẹfà, àyà tó tẹ̀lé. Làálà fàlà àlàkà bá fẹ́fẹ́.
باخع نفسك على آثارهم.
Gbólóhùn àkọ́kọ́ tí àkọ́kọ́ sọ̀túnmọ́ rẹ̀ náà ní gbólóhùn làálà. So gbólóhùn làálà yìí nínú èdè Lárúbáwá a máa túmọ̀ sí pé ẹni tí bá ń sọ̀rọ̀ òun ló ń express feeling rẹ̀ nínú làálà. Ẹni tí ń sọ̀rọ̀ ó ń ṣàlàyé ipò tó ń wà, ṣùgbọ́n àwa ò kì í rí bẹ́ẹ̀. So ọ̀nà méjì làwọn àáfàá wa sọ fún wa wípé ipò téèyàn wà yẹn, ọ̀nà méjì làwọn àáfàá ṣàlàyé ẹ̀. Ẹ bá ti sọ̀rọ̀ yẹn, òní ṣàlàyé ipò tó wà. Tó bá sọ wípé ipò alákọ̀ọ́kọ́ òun náà ni ipò àrọ̀jáù, ipò expectation. Òun náà ni pé èèyàn ń ran kan dáadáa.
Èèyàn ran kan dáadáa, èèyàn máa fún yẹn ní information ni. Wọ́n sọ pé ah, làálà Zaidan nàájíkùn. Nígbà yẹn sọ bẹ́ẹ̀ ni pé èmi tí mo sọ gbólóhùn yẹn jáde, òun lọ̀rọ̀ yẹn ń sọ wípé èmi tí mo sọ jáde yẹn, mo ní pé ah, ntí mo fẹ́ kó ṣẹlẹ̀ òun náà ni pé mo fẹ́ kó jẹ́ pé Zaidu jẹ́ ẹnì tó yege. Sọ làálà yẹn ń sọ ntẹ́mi ń fẹ́ tí mo fẹ́ kó jẹ́, òun ló ń ṣàlàyé fún wa. So mo wá ń fún ẹni tó wà wájú mi ní information nípa ẹ̀ pé ah, nípa fẹ́ kó jẹ́ ni pé kí Zaidu jẹ́ tó yege. Ó jẹ́ pé result ti jáde, ó sì lè má ti jáde, kò sí ìlànà burú náà méjì. Ẹlẹ́ẹ̀kejì táwọn afáà sọ ní al-ishfa, òun náà ní kí èèyàn máa jẹ́ kéèyàn máa express fear èèyàn, ìbẹ̀rù èèyàn, kéèyàn máa ṣàlàyé ẹ̀ fún yàn. Ìyẹn wa máa ń jẹ́ nǹkan bẹ́ẹ̀ pé èèyàn yóò ti rí bẹ̀rù bẹ́ẹ̀ pé ah, la Allah Zaidan rọ́ọ̀sìbùn, ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé Zaidu fìdí rẹmi, àbí kó má jẹ́ pé Zaidu ó fìdí rẹmi. So ẹ̀rù ètò ń bá yẹn yẹn ṣe kí ni ọ lèèyàn sọ ń bẹ̀ yẹn. Méjèèjì yẹn ló gbajúmọ̀, ó ní ìpìlẹ̀ táwọn afáàtún ń ṣáájú lọ tí a máa bá nínú òwe náà wù. Ṣùgbọ́n kò ṣe túmọ̀ sí fàlà aláka bá kíkún náà sáka àlá àtàrí yìí. Tó ló bá ní kó túmọ̀ rẹ̀ báyẹn, làálà tó wà ń bì, fàlà aláka bá kíkún náà sáka àlá àtàrí yìí, Ọlọ́run ló fún wa ní information. Àgbẹ̀ kọ́ pé Ọlọ́run ọba ó wá sọ wípé mò ń expect wípé ìwọ ànábì ó máa jẹ́ ẹni tó máa pa ara rẹ̀, ẹni tó máa kó ìparun bá ara rẹ̀ àlá àtàrí, nítorí àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí tí wọ́n gbà Ọlọ́run. Sọ nítorí àwọn sọ àlá àtàrí, nítorí àwọn kèfèrí nígbà tí wọ́n bá ti kọ̀ ńlá yúmínú bí àádàl àdí àtàrí.
هذا الحديث أسفا.
Àti kò ní nítumọ̀, kò ní bá mú. Ẹ̀rọ pé èmi Ọlọ́run ọba ń bẹ̀rù kí wọ ànábì kó má wàá lọ pa ara rẹ̀ nítorí àwọn kèfèrí tí wọ́n bá ti wá nígbà tí wọ́n bá nígbàgbọ́ sí ọ̀rọ̀ yìí lẹ́fẹ̀ẹ́ pé ó máa jẹ́ ẹni tí ó máa bànújẹ́. Tó àgbẹ̀ kò ní nítumọ̀. Àwọn afáà tí wọ́n wá lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n sọ fún wa wípé tí làálà bá ti wà tó jẹ́ wípé làálà yẹn abala ọ̀dọ̀ Ọlọ́run ni àbá abala ọ̀dọ̀ ànábì, làálà yẹn tàkíkù ni ó máa túmọ̀ sí, èèyàn fìdí nǹkan múlẹ̀ ni. Sọ wá pé la'allakum tattaqun. Sọ kutiba alaykum siyam kama kutiba alal ladina min qablikum.
من قبلكم لعلكم
لعلكم تتقون.
Ààwẹ̀ àti lọ́rọ̀ àyàn lẹ́yìn lórí gẹ́gẹ́ bá àti lọ́rọ̀ àbáwọn tó ṣáájú yín. Ẹgbẹ́ la'allakum tattaqun bá ní pé gbé Ọlọ́run ọba mò ń ẹ̀sìpẹ́tì pé ẹ bẹ̀rù Ọlọ́run, ọmọ ń bẹ̀rù wípé ẹ bẹ̀rù Ọlọ́run. Tó tẹ́lẹ̀ Ọlọ́run bá mọ̀ wípé tẹ́ ẹ bá gbà àwẹ̀ yẹn dáadáa, so èmi Ọlọ́run ọba mo mọ̀, so àtà akọ́kù mo mọ̀ pé kò sí èméjì rẹ̀ pé ẹ bẹ̀rù Ọlọ́run. So bí ẹ bá ń gbà àwẹ̀ yẹn lórí bẹ̀rù Ọlọ́run bá rẹ̀, bí ẹ bá gbà yẹn lórí bẹ̀rù Ọlọ́run rẹ̀. Ebe lórí kẹ́ lè bá bẹ̀rù Ọlọ́run kan, mo mọ̀ pé kí ni o, ìwúlò tó máa wúlò fún yín ni pé yóò jẹ́ kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. Mo mọ̀ ọ́n dájú bẹ́ẹ̀. So ní mo wá náà bá dẹ̀ rí ẹ bẹ́ẹ̀ mọ̀ dájú pé èyí ti fi hàn bẹ̀rù Ọlọ́run. So làálà a máa jẹ́ pé kéèyàn fi di nǹkan múlẹ̀. Ṣùgbọ́n ibi náà ọ̀tún wa lè sọ yí pé o fẹ́ fi di nǹkan múlẹ̀ bí. So ló fi jẹ́ pé làálà bí, so làálà tó bá wá lọ́dọ̀ ànábì náà a máa jẹ́ wípé tàkíkù ni. Ó ní ànábì ní làálì làáhùjù bàdà àní àdà. Bóyá wọn sọ àbá yẹn ní tó sọ ni pé mo màmá dájú wípé mi ò ní padà ṣe ájì lẹ́yìn rẹ̀. So àwọn àbádọ́ wa lẹ́yìn lọ́gbẹ́ ní tó ń sọ nìyẹn. Táwọn lọ làálà nìkan ní tó bá lò yẹn ó máa fi dì múlẹ̀. Lọ́rọ̀ gbé dáhùn lọ́gbẹ́ pé ah, ẹnìkan tẹ̀lé lógún pé ah, ẹnìkan gbé làálà làtẹ́lẹ̀jì Gánà mi lọ náà ní wípé ìwọ yìí o, ogun dá lọ yìí kò ní pé kí ni o ò ní padà.
Padà wálé.
Ní òkò ní padà.
صلى الله عليه وسلم.
Tó gbogbo náà yìí ló là á là fún. Ẹnìkan ń sáré lọ́wọ́lọ́wọ́, orógbó ti fẹ́ kú ni. Orógbó ti fẹ́ kú, wọ́n fẹ́ máa fi ogun rẹ̀ lẹ́ẹ̀lẹ́. Ànábì ni làálà ó dẹ̀ ti fẹ́ gbé làálà yẹn lọ́nà ànábì ló fún wípé Ọlọ́run bá lè fi ọ́ lẹ̀ tó tún wá sẹ́yìn tó tún wá wúlò, Ọlọ́run ti fi lẹ̀ tó gbé tà kí ni o sọ tàkìkù wà bẹ́ẹ̀, ìfìdí nǹkan múlẹ̀ wà bẹ́ẹ̀. So làálà lábala ọ̀dọ̀ Ọlọ́run ọba àti abala òjíṣẹ́ Ọlọ́run ọba. So àwọn afá tí wọ́n wá lẹ́yìn, àwọn afá tó ṣáájú lọ, nǹkan méjì náà ní tẹ̀ àròjà wà ìṣfà. So àwọn afá tí ó wá wá lẹ́yìn, àwọn bí tẹ̀ kì í pé lábala Ọlọ́run àtòjíṣẹ́ a máa jẹ́ kí ni ọ àtàkì ìfìdí nǹkan múlẹ̀. So làálà míì wá wà tó jẹ́ pé làálà yẹn àwọn afáànù síyáàkù la fi máa ń rí síyáàkù lè kàlà yẹn náà ni pé construction tó bá wà nínú ọ̀rọ̀, òun náà ni pé làálà a máa túmọ̀ sí náàyù, a máa túmọ̀ sí kí ni ọ náàyù. Ìtọ́ wà níbí làálà tó wà níbí náàyù ló fẹ́ túmọ̀ sí, làálà a máa túmọ̀ sí náàyù. So ìyẹn náà ni pé bá kọ à á túmọ̀ ẹ̀ sí náàyù, òun náà ni yábù kọ ò látàbùkọ nafsaka àlá àfàrìhìn. Má kó parun bá ara rẹ. Tọ́lá bá níbí nìyẹn, má kó parun bá ara rẹ àlá àfàrìhìn. Má kó yìí parun kí ni ọ, má kó bá ara rẹ. Tó bá lè ní ìbànújẹ́ lórí àwọn kèfèrí eléyìí, tó bá àwọn tó jẹ́ àwọn ẹni ńláńláńláńlá, àwọn ni wọ́n gbà, àwọn ẹrú àwọn ní wọ́n kọ́ ń gbà, àlejò àbànújẹ́ lé wọn lórí. Tí wọ́n bá nàbí ṣe má kó parun bá kí ni ọ ara rẹ̀. So ẹ̀ka àwọn afá mú wa, ó wà ní àyà Kùránì. So àyà Kùránì ó ti wá pé fàlà tẹ́tẹ̀ ẹ́ nafsaka alayhim àsàràtì. So ìwà ànábì o, má jẹ́ kí ẹ̀mí rẹ kó jẹ́ wípé nítorí tiwọn lọ́wọ́ kó ìparun bá ẹ̀mí ara rẹ, nítorí pé kí ni o, nítorí ìmọ̀ kábàámọ̀ lé wọn lórí, ìmọ̀ abanújẹ́ lé wọn lórí. Inú àyà mi wàlá tazan àlehim, má banújẹ́ lé wọn lórí, ó wà náà àyà mi. So láyà mi wàlá tàṣà alal qawmil kafirin, má jẹ́ ẹni tí ó banújẹ́ lórí àwọn èèyàn tí wọ́n jẹ́ kèfèrí. So àwọn àyà tó wá wà ní Kùránì yìí, òun àwọn àfáà sọ wípé tafsir al-Qur'an bil-Qur'an àwòlà min ghayrihi. Káfí Kùránì túmọ̀ Kùránì ó dáa ju pé kí ni o jù bá tábà ní ká ló máa lo làálà tàkìkù níbí, kò ní lé kí ni ọ kò ní kéde, kò ní ìtumọ̀ yẹn ò ní lọ gé ní èyí nìyẹn. Àwa rí pé Kùránì máa túmọ̀ ara wọn tó a fi lè túmọ̀ rẹ̀ ní túmọ̀ kí ni o náàyù. So ìtumọ̀ náàyù ló máa fi kí ni o olówó àbíbí. Bó dẹ̀ pé àwọn ará Kúfà nìkan tí àwọn ará yòókù ò tẹ̀lé wọn, àwọn nílà Allah lọ́dọ̀ tàwọn àwọn ará Kúfà nìkan ni wọn pé ó tún lè túmọ̀ istifham. Tòjẹ́kà lára ẹbí lábá fẹ́ lò á sọ wípé ìwọ ànábì sọ fẹ́ para rẹ̀ nítorí wọn ni tí wọn bá nígbàgbọ́. Ṣùgbọ́n pé báwọn Kúfà nìkan ló ní làálà ẹ̀ táwọn yòókù ò gbà lọ́wọ́ so àlẹ́ kò lè túmọ̀ tafsir Qur'an bí Qur'an. So ọ̀nà tí a máa ń gbà túmọ̀ làálà nìyẹn nígbà tí a bá ń sọ̀rọ̀ ní Qur'an.
فلعلك تارك بعد ما يوحى إليك.
So fàlà alága báyìí nafsaka ala àfáàrí. So nínú Kùránì a máa túmọ̀ làálà sí náàyù sọ̀rọ̀ náà látúrí yẹn. So kó jẹ́ àlékún fún ìtumọ̀ tá a túmọ̀ pẹ̀lú làálà. Olóògbé ìwọ ànábì má jẹ́ ẹni tó ṣe wípé wàá jẹ́ ẹni tí ó wàá lọ kó ìparun ahẹ́láka oníbàkọ àyẹ̀mọ́ túmọ̀ sí. Sọ látúhùlìk nafsaka, má kó parun bá ara rẹ̀ àlá àsáàrì yìí.
آثارهم.
So àlá àsáàrì yìí, ìtumọ̀ àlá àsáàrì yìí ni pé bá dà àwọn ló máa ń túmọ̀ sí after àwọn.
Àwọn bá wa ní bóòlù àbí abẹ́ túmọ̀ after àwọn ó lè jẹ́ báádà ìrọ́dì him anil haqi. Lẹ́yìn ìgbà tó ṣàlàyé òdodo fún wa tán, tó ṣe wáàsí fún wa tán, wọn ò wá gba wáàsí yẹn. Inú rẹ̀ wá máa ń bàjẹ́ pé wọn ò ṣe wá gba wáàsí yẹn. Inú ànábì máa ń bàjẹ́, wọn ò ṣe wá gba wáàsí yẹn. So ìwọ wá ní o má jẹ́ ẹni tó ṣe wípé ọ wà máa banújẹ́ lẹ́yìn wọn. Tí máa gbà wípé Ọlọ́run ní òṣèlú ni o. Sọ̀rọ̀ tó ṣe pé ẹni tí bá ń ṣe dáwà, ó máa tọrọ àdúrà fún àwọn tó bá ń pè ní. Ó tọrọ àdúrà fún àwọn tó bá ń pè ní pé Ọlọ́run bá fọ̀nà mọ́ wọn. Ẹni tó máa ń jẹ́ nítorí ẹnì kankan tí ìbò àbàjẹ́ bá ń bẹ ṣe lórílẹ̀, yóò máa banújẹ́ pé ìwà àbàjẹ́ ni wà yìí. So èèyàn kì í yá ṣe pé kéèyàn wá jókòó lórí ẹnìkan pé kàn ó máa ṣàdúrà fún. Ó lè jẹ́ bàbá èèyàn, ó lè jẹ́ ẹ̀gbọ́n èèyàn, ó lè jẹ́ àbúrò èèyàn, ó lè jẹ́ tó súnmọ́ èèyàn, ó máa ṣàdúrà fún. Ó wá ní yóò kókó náà máa banújẹ́ nítorí tiẹ̀ kọ́ fẹ́ pa rẹ̀ kò sí wá gbà. Ó máa ṣe wá àdìmú náà ni ó sì máa ṣàdúrà fún. Sọ́nà bá nàbí rẹ̀ pé báàdà àwọn báàdà ìrọ́dí àmì àkì ó lè máa ń jẹ́ lọ́wọ́ lórí. Ẹlẹ́ẹ̀kejì ni àlá àsáárì im báàdà mọ́ọ̀tì im alal kúfùrù. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kú sórí kúfùrù, ó ní máa ọwọ́ ṣe kí ni o gbọ́dọ̀ sọ pé ọ̀fẹ́ máa bá ń jẹ́ lọ́wọ́ lórí. So tí èèyàn bá ti kú sórí kúfùrù, ó jẹ́ ẹni tó súnmọ́ èèyàn ni o, ó jẹ́ kínní kan ni o, ó ti kú sórí kúfùrù, kí ni èèyàn á fẹ́ ṣe? Ọlọ́run yẹn gbọ́dọ̀ ṣàdúrà fún, kí èèyàn ní ẹ̀dá jẹ́ máa ṣàdúrà fún. So bóyá Ọlọ́run lè gbàdúrà yẹn, èèyàn gbọ́dọ̀ náwó, èèyàn gbọ́dọ̀ náwó. Èèyàn kẹgbà yìí pé kọ́ dáwọn náà máa ṣá àfàhà. Nítorí ní ìwà ni Ọlọ́run ti parí ayé tẹ lẹ́yìn nìyẹn. Ó lè ṣàdúrà fún wọn, ó ti kú sórí kúfùrù tiẹ̀ nìyẹn. Kó tó wá jókòó, kó tó wá máa bá níyẹn lórí. Ọlọ́run rẹ̀ yẹn.
Wọ́n pa àwọn afá.
Ọlọ́run rẹ̀ yẹn, Ọlọ́run rẹ̀ yẹn bẹ́ẹ̀. Ìkìlá tó wá bẹ́ẹ̀ ṣe tó wà jẹ́ náà, ó ti parí tiẹ̀ nìyẹn. Ó fi ọ̀rọ̀ ọ̀rọ̀ sọ́dọ̀ mọ́. Ọgbọ́n mi yẹn. Sọ ẹlẹ́kẹ̀ẹ́ báwọn afá sọ ni pé Ọlọ́run fànà bí ní ro nípa igbe sórí eléyìí. Ọlọ́run sọ àbúlá bí tábàtì yàrá àbílá àbí.
وتب
Sọ lẹ́yìn Ọlọ́run bá ti fún ọ nírò wípé àwọn eléyìí o bàdà ya síká ní ìmọ̀ ni ìyẹn máa túmọ̀ sí àlá àtàrí bàdà ya síká ní ìmọ̀. Lẹ́yìn ìgbà tó o ti já kàn pé eléyìí ò lè nígbàgbọ́ wọn, tá a sọ fún ọ pé eléyìí ò lè nígbàgbọ́ wọn. Ó wùlẹ̀ bá mi jẹ́ wọ́n lórí. Èmi Ọlọ́run sọ fún ọ pé èèyàn ti parun, ó ti ṣe kínní, kí ló tó wá kù? Má lè kí ni o, má bànújẹ́ lé ẹni yẹn lórí mọ́. Ṣùgbọ́n sọ pé ànábì jẹ́ rọ̀húfún rọ̀hún. Ọlọ́run ànábì nítorí káànú àwọn èèyàn.
Allah.
Ń káànú Ọlọ́run ẹgbẹ́ ara ó lójú pé kí ni gbogbo nǹkan ó ti bẹ̀rẹ̀ sí máa ń káànú. Ẹgbẹ́ mi gan kèé ṣe pé ó ti bẹ̀rẹ̀ sí máa ń káànú. Ẹnìkan ti kú sórí kúfùrù, èwo làbọ̀ tí máa káànú rẹ̀ mọ́. Tí ẹ ti parí máa nù, nǹkan mìíràn yóò tún máa mú jù. Ọ̀wà ní máa jókòó kó tó wá máa lọ pé kò sẹ́ tó wá máa ronú rẹ̀ kó wá ronú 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 ronú.
Ojú fi á fọ́.
Ṣé lágbájá ẹ̀ tún wá kú sórí kúfùrù náà ní báyìí? Tí yóò sì tún wá wọ náà ní báyìí? Ó sì bá sọ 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 kò sì gbọ́ ní o. Ẹgbẹ́ náà wà rẹ̀ ẹnu eléyìí ti parí. So ó ṣàtúnṣe lọ́wọ́ Ọlọ́run, ó máa bá yọ, ó máa bá láti lọ. Tó lọ́wọ́ máa nàbí nìyí. So ìtumọ̀ ẹ̀dá náà fà túmọ̀ àlá àṣàrìhìm sí nìyẹn. So bàdà ìrọ́nìhìm alàkì, bàdà mọ́tìhìm, bàdà ya'fika al-imanihim. So fàlà alákàbá ikú nafsaka àlà.
على آثارهم.
So ọ gbọ́dọ̀ kó parun bá ara rẹ nítorí àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí ńlá yùmínú.
إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
يؤمنوا بهذا الحديث أسفا.
Tí wọn bá ti nígbàgbọ́ sí the adal hadith, ọ̀rọ̀ táǹkà yìí, Kùránì. So asafan, so mafulun li ajlihi, so asafan lẹ́yìn tí ó máa banújẹ́ lé wọn lórí. So asafan lẹ́yìn tí so asafu nígbà míì asifa, so a máa túmọ̀ sí gọ́dìbà, a sì máa túmọ̀ sí azina. Ìtumọ̀ rẹ̀ ìtumọ̀ máa túmọ̀ sí wọn níbi bíi Ní tí ó túmọ̀ sí kò ní túmọ̀ sí níbínú o. Àjọpọ̀ kò ní túmọ̀ sí gọ́ọ̀dì bàmí. Ní tó túmọ̀ sí bí ní kí ni ọ ó zìnà ní ti kí ni ọ nítorí pé ọ̀ ń banújẹ́ lé wọn lórí. So màfúrú lè ájìlì yìí ni. So nítorí pé òun ṣe kí ni ọ nítorí pé ọ̀ ń banújẹ́ lé wọn lórí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ṣe. So wàá máa kọ́ntínú lọ ní ọ̀la. So orí ayé ẹlẹ́kẹfà ọ̀nà ni a ti dúró ní òní. So kí Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀.
آمين.
So kọ́lọ̀ kó jẹ́ kó yé wa ju bí ó ti ṣàlàyé fún wa lọ.
آمين. آمين.
Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Now, question. One, two, three, four,